Ah, ó wù mí kí n kọrin fún mọ̀mọ́ láàárọ̀ yìí ni kò wá wọ́ọ̀kì fún mi. Ọlọ́run, Ọlọ́run.
Ó mọ̀ pé ní time tí bá ti rí ẹbọ kò máa ń múnú mi dùn.
Àṣùbà ìwà mo àmọ́ kà mọ́ pàrọ̀ kà mọ́ jalè, mo admire dressing yìí o, ó ju amapiano dress.
Fún nǹkan tó Amapiano, ìwọ náà wá ń gbọ́.
Ọgbọ́n.
Amapiano.
Ìyanu, ìyanu, ìsèkì ìgbà ìgbọ̀nà dánù. Ẹ sọ́ọ́dínní, sọ́ọ́dínní, sọ́ọ́dínní. God, I beg you.
You make me happy.
Ah,
Bó ṣe múnú mi dùn ní àárọ̀ yìí.
Wow.
Kí n tó kúrò níbí báyìí, wọ́n mi rí ti pé mo fẹ́ fún ẹ 30,000.
30,000! Wow! Ẹ mọ̀ yà mí wéyè lọ́jọ́ birthday grandma. Ah, oh my God.
Ó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀.
Wọ́n ta fótó bàjẹ́.
Ọmọ gidi ní ẹ̀mí.
Ẹ̀yin náà ò bàjẹ́ lọ́mọ. You are one of a presentable Dáúdú ilé.
Ó gbàjọ, mo gbàgbé kíní mi sínú mọ́tò bẹ́ẹ̀. Glasses mi bá mi mú wá.
Grass?
No na, ìgò ojú na, ó kàwé na.
Ah, I thought you said grass. I want to say from grass to grace, not knowing you are talking about your glasses. Thank you, no problem. I deal with you 300%.
Má bínú ọkọ mi, ó yá ó yá, jẹ́ ká sáré máa lọ, má bínú.
Ṣùgbọ́n òkè, kí ló ń ṣe nulẹ̀ látàárọ̀? Kí ni problem ẹ láti àárọ̀ tí mo ti ń dúró díẹ̀?
Má bínú, mò ń ṣe make up, má ṣàṣe gbogbo ẹ̀ dáadáa. Ẹ ìwọ náà rí bí mo yẹ fine. Gbogbo ibẹ̀ yẹn competition ló kún bẹ́ẹ̀, má ó yá, má bínú, jẹ́ ká máa lọ.
Ṣé competition ló wá sílé ayé wa ṣe ni? Pẹ̀lú 2 hours tó fi ṣe make up, ṣóun náà lè mú expect kó ju báyìí lọ ní now.
A ní kó má bínú. Ẹ kò sásìn kan mí mọ́ rẹ̀, ó yá, jẹ́ ká máa lọ.
Kí má bínú. Ká máa lọ.
À ń pẹ́ sí ni o ṣe wo time. Kí ló ń ṣe ń sìn? Di méjì. Ṣé o fẹ́ tẹ̀lé mi lọ́mọ ni? Ha! Òun undress. Má ṣe bẹ́ẹ̀ o. Má fi mí ṣẹ̀ sí mi o. Má bí àṣẹ mo ti bẹ̀ ẹ́ pé kó má bínú. Tó bá béèrè ẹ̀ lọ́wọ́ mi sìn, kí ni mo fẹ́ sọ? Lẹ́ni tí mo ti rò pé òun ni mo máa fi parọ́.
Happy birthday once again, ma. Ẹ ṣe ìgbà ọdún láyé. I wish you everything good in life, ma. Èmi ti fẹ́ máa lọ báyìí, mọ́mì, torí a ní láti resume very early láàárọ̀ náà, ma.
Ó tẹ̀ try látàárọ̀.
Bẹ́ẹ̀ ni mà, àwa náà ti fẹ́ máa lọ mà, torí a lot of files wà lórí tébù wa tá gbọ́dọ̀ submit láàárọ̀ ọ̀la.
Àyájá.
Alájà, ìwọ náà ti ń lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Secretary, ẹ̀yin náà ti ń lọ. Ah, ìwọ tó jẹ́ best màmá, ìwọ náà ń lọ.
Ẹ take care ara yín, ma.
Ó dàbọ̀ mà.
Happy birthday once again, ma.
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin náà á dàgbà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ darúgbó, ẹ fọwọ́ pawó, ẹ fèrèkì jóbi.
Ẹ wo mi sísà, ó dáa kéèyàn lówó, òṣè fi ló gbà. Ẹ wo just get together parlour party tí àwọn ọmọ in conjunction with me tí a plan fún yín. Ẹ wo bóyá lọ smoothly, àwọn èèyàn ti dé, ẹni tó máa jẹun ti jẹun, ẹni tó máa mú nǹkan ti mú nǹkan, kò sí pé àwọn èèyàn kan dé wọ́n rún káńfọ̀ party tálíkà. Tó bá fẹ́ ṣe party tálíkà báyìí, wàhálà ni. Wọ́n á lọ máa àǹkárá lọ́jà, wọ́n á máa tà. Capacity hall kò gbájú 300, wọ́n á lọ ra àǹkárá èèyàn 700. Ó bá dijọ́ kejì, wọ́n á ti ṣẹ́ gbogbo èèyàn party. Tó bá máa fi dijọ́ kejì báyìí, ohun yìí á náà máa fi lọ máa bẹ àwọn aládùúgbò.
Ọ̀nkú.
Bọ̀dí yìí, ah, ó yẹ yín.
Ọ̀nkú, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin náà máa ń ra àǹkárá àwọn oníbàtí yẹn?
Èyí tí mo wọ̀ yìí, wòlímọ̀ ni wọ́n ti mọ̀. Dẹ́ kò séèyàn tó mọ̀ nǹkan tọ́jú tó àwọn Yorùbá. Ẹ máa délé ẹlòmíì. Abẹ̀bẹ̀ àti kíní burúkú tó máa ń fi ha ìyẹn tó ti gbà ní wòlímọ̀ 1943.
Ẹ máa gbà mí.
Ah, Mo máa ń like kí n wà lára mi, mo máa ń payọ̀ lẹ́rìn gan.
Uncle Ṣafẹ́.
Wọ́n láìkí fíìmù tó ṣe fún mi.
Ah, mọ́mì, mo ti sọ fún tẹ́lẹ̀ pé the only thing tó lè ṣe tẹ́ máa like òun ni frame yìí.
Ìyẹn wrong, ìyẹn ò right níbẹ̀. Sista mi tèmi mọ̀, kò sí anything tí wọ́n lè fún sista láyé, kó jẹ́ even ordinary pencil, eraser, wọ́n máa appreciate ẹ̀ gan-an ni. So anything tẹ́ bá fún wọn máa appreciate ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn tó ní tẹ́lẹ̀ ètò akọyọyọ. Wàhálà.
Happy birthday to you, ma. Long life and prosperity. Jesus, you're looking so beautiful.
Say, Grandma, I got you, Grandma. Don't worry, I'm with you. Jesus, Grandma.
Kò sédè tó lúwa ò gbọ́.
Oh, you're looking beautiful, Grandma.
Òun náà ó ní òun kò tún bẹ́ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni màá, ó wà ní mọ́tò ń receive call lọ́wọ́ ni. Bó ṣe ti gbọ́ pé ẹ fẹ́ ṣe birthday báyìí, ó fi call disturb mi ni títí mo fi ra ticket fún tó fi wá.
Ẹ sister, ẹjọ tá a bá mọ ọtí, ẹ jẹ́ ká máa fẹ́ ju ẹ mọ̀ pé mi ò ń tolerate nonsense. Ṣé o rí mi lórí ìjókòó ńgbà tó wọlé? Kó tó wọ style aṣọ ọ̀bọ ọmọyẹ ọmọyẹ rìn òwò ọjà tó wọ̀ yẹ wọlé.
Uncle.
Ẹ̀gbà tó dọlá pọ̀ nǹkan, ṣé kò rí mi ni?
Oh, sorry, Uncle. I.
Uncle, ṣe rí àwọn ọmọ tí wọ́n bá bí sílùú òyìnbó tàbí bí wọ́n gbé wọn láti bí wọ́n lọ tó wọn lọ́hùn, bí wọ́n ṣe máa ń kíyàn hi, tí wọ́n bá ti ṣe hi, ẹ̀yin náà sọ hello. Bí bẹ́ẹ̀ kọ́, tẹ́ bá na ọmọ náà mọ̀, ẹ̀wọ̀n ni o.
Ẹ̀wọ̀n ni o.
So bó ṣe ṣe hi sí yẹn, ẹ̀yin náà ṣe hello.
Sí ọmọ òun.
2018 lẹ ṣe wà ní 2023, àwọn ọmọ ọ̀sìn.
Olùmú olù àwọn rẹ̀ tàtúrè lára ẹ̀ yìí láì ṣe Tupac láì ṣe Tupac.
She's a big girl. She's a big girl.
Wọn kí ọ̀ báyìí. Ah, ẹ pẹ̀lẹ́.
I'm coming, I'm coming. I've been busy since.
Ah, dípọ̀ dípọ̀.
Grandma, mo lè ti ń wá yín kiri látàrọ̀, mo ní kẹ́ má stress ara yín. Ó yẹ kẹ́ ti wo BP yẹn, ẹ̀ wo BP.
Kí ni?
Ṣé tí mo máa sá fún BP ni? Ah, Ẹ wà òkè o, ẹ wà òkè rárá, ẹ ti stress ara yín látàárọ̀.
Mo wà òkè.
Ah, Jésù! Ah! BP màmá tí ó ti rise gan o.
Ó wà ìbáwo.
Ó ti wà bí 2 point.
Ah!
Mo kàn try láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé màmá ti stress ara wọn jù.
Oh my God, so you have the app on your phone?
Yes, I do.
Same here.
Oh, you do too?
Yeah.
Oh, that's so nice.
Ara ilé wa jà.
That's so nice. She needs to be checking her BP regularly.
Oh my God, Grandma, please be
Àmọ́ máa lọ grandma lọ́wọ́ gbà ni.
Ó likely kí BP yẹn kó rise lóòótọ́. Ṣé rí àwọn ìfúnpá yẹn tẹ kò ní jẹ́ kẹ́jẹ́ ẹ lọ púpọ̀? Mo ń wo tọrùn náà gan tí ẹ jẹ́ àdí gbogbo ẹ̀ kí ló tẹ̀ wálé ayé máyà báyìí kò táìtì.
Uncle, gold ni wọ́n ń pè é.
Gold.
Gold, gold.
Ah.
Ìyá ọkọ mi.
Bákúrò mọ́.
Ẹ má bínú, ẹ wo makeup artist pẹ́ dé. Ìgbà tó máa tún kúrò, ẹ wo gbogbo iṣẹ́ àkànrọ́ ọ̀pọ̀ hold up ti pọ̀ jù. Ẹ má bínú.
Gbogbo nǹkan tí yóò máa ń dá yàtọ̀. Òkè wà time conscious. Kí nǹkan tó ń ṣe.
Mo mọ̀ pé wọ́n máa sọ̀rọ̀ tí gbogbo èèyàn bá sọ, ṣé mo wá bá ẹ? Fi tiẹ̀ ṣe tiẹ̀.
Ah, Fúnkẹ́.
Mo fẹ́ nà mí.
Ọ̀rọ̀ kò ń kó.
Sister mi ó busy, ó máa wá.
Òkúkú ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó ti ẹ̀yà ilé ni ìgbà mi alẹ́ lẹ máa tó débẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Bàtà bá palẹ̀ mọ́.
Ẹ má bínú.
Àwọn aṣọ tí ò ṣe wọ̀n bíi fireworks tẹ̀ ń wọ̀ kiri, Ọlọ́run má jẹ́ kọlu náà.
Ẹ má worry, ẹ wò, tẹ́ bá rí àwọn nǹkan tí mo rà fún yín, mi ò lè tán yín o.
Ah, ah, ṣé o ò ní kémi ni?
Mi ìwà báyìí.
Èmi ò fine.
Ká ti gbà pé ìwọ pẹ́ bí, ṣé ọkọ ẹ kò yẹ kó ti débi?
Ẹ wò, kò tẹ̀ sí ní ó lọ ra nǹkan náà ni.
Sister, sister, BP iná ló wà yẹn o, tún kí ló wà?
Kò wá dá o.
Ó ti wà níbi two bí 2 point.
Ah, ah, ah.
Grandma, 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 grandma. Ṣe rí ọkọ ẹ̀, òun ló mọ owó ẹ̀, ẹ̀fọn méjì lẹ̀kọ́ wà rẹ̀.
Ah, ah, Ọ̀yọ́ ń bọ́ tẹ̀ bọ̀ o. Ẹ yọ èmi àtàntí mi kúrò nínú shares yẹn, shares ń bó lẹ fà wá sí. Ẹ lè yà wá tó bá yẹ pé ẹ mọ̀mọ́ ń ṣe plotting pé ẹ fẹ́ yà wá ní, ẹ lè yà wá méjèèjì, ẹ dáyé bá wa ní.
Mo ṣàfẹ́.
Àwa gan ready àti yà yín.
Ta ló fẹ́ yẹ ẹ̀yà àti mọ́ sí?
Àti ẹ̀ lè yà.
Bẹ́ẹ̀ni mà.
Torí lẹ́yìn Ọlọ́run, ìwọ ló kàn.
Ẹ ṣe jẹ́ àìsí sísá mi, ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Eléyìí pọ̀ o.
Bẹ́ẹ̀ ṣe rí i, kì í ṣàbòsí.
Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀.
Kò dẹ̀ ń fi gbá kan bọ̀kan nínú.
Ọ̀rọ̀ ọmọ ìyá ò tiẹ̀ ṣe é dá sí.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ gbé mi níyì lénìí. Ọlọ́run á gbé yín níyì.
Àmín.
Ọmọ á gbé yín níyì.
Àmín, amen.
Ẹ fẹ̀yìntì jẹun ọmọ.
Àmín, amen.
Ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ.
Àmín, amen.
Àrídùnnú ọmọ Ọlọ́run ṣe yín. Ẹ wà ní dàrí pòṣe.
Àmín, amen.
Àbúrò mi, ẹ kú àdúró tì mí.
Sister. Ẹ ṣé.
Kò sí ìgbà tí mo bojú ẹ̀yìn tí mi ò kí ń rí ẹ. Èyí dùn inú mi púpọ̀ pé
Ẹ pẹ̀lẹ́ ma.
a kì í ṣọmọ ìyá Haúsá.
Bẹ́ẹ̀ni. Ẹ pẹ̀lẹ́ màmí.
Ṣé ẹ wá rí ìfẹ́ tọ́lọ́run fi kó wa jọ yìí?
Ọlọ́run fi dùnnú ẹ̀ kó wa jọ, kò wá ní fìbínú ẹ̀ tú wa ká.
Àmín.
Èyí tí màmá yín ń lò ń sìn, àtúbọ̀tán ni. Àtúbọ̀tán tẹ̀yìn náà wà dà.
Àmín, àmín, amen, amen.
Ẹ wo èmi. Ẹ wo mi ò gbọ́dọ̀ rí gbọ́n mi sí omi ò tó láàrin yìí. Ọ̀nkú yín rèé, ẹ dì mú ṣinṣin, èèyàn ni o.
Bẹ́ẹ̀ni.
Wá dẹ̀ fà àwọn ọmọ ẹ lẹ̀.
Ah, fi wọ́n ṣeré náà for time.
Á fi wọ́n lẹ̀.
Sister mi, ṣé ẹ rí tẹ́ ẹ bá dúpẹ́ torí pé irú èèyàn tẹ́ ẹ jẹ́ lẹ ṣe ń dúpẹ́. Irú yín kọ́ ló yẹ kó dúpẹ́ lọ́wọ́ wa. Orí lórí máa ń wọ́tọ̀. Ṣé bẹ́ẹ̀ náà rèé inú ẹbí? Taná bí dánú ẹbí wa yìí tó lè fojú pa eré àbí fọwọ́ rọ yín sẹ́yìn? Torí ọwọ́ tẹ̀yin náà fi mú fámílì ẹ̀yin ní ó kún tẹ́ ẹ di gbogbo fámílì yìí mú tẹ́ ẹ jẹ́ kó já. Tá a bá ti gbé problem dé báyìí, ẹ ti solve ẹ̀. Tá a bá ti dé báyìí, ẹ ti solve ẹ̀. Èyí tẹ́ ẹ rán ọmọ ẹ lọ school, èyí tẹ́ ẹ fún lóko fi bẹ̀rẹ̀ business, èyí tẹ́ ẹ bá wáṣẹ́. Àwa náà ṣe kí n fọ̀rọ̀ yín ṣeré. Lágbára Ọlọ́run, ẹ wà ní tètè kàn jùlọ báyìí. Ẹ wá sọ pé àwọn ọmọ náà pé wọ́n ṣe birthday fún yín. Wọ́n jọ́ ọmọ alálùbáríkà ni. Kálẹ̀ ń lọ bọ́ sọ́dọ̀ àwọn abímọ má tọ̀ tán wà lógìjó. Tọ́tà yóò bá ti jẹ. Gbogbo ayé dúpẹ́ pé ìyá lọ́dọ̀ ìyá rẹ̀. Màámi, àárín yín pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run, ẹni tètè kú báyìí. Eléyìí tẹ́ ẹ ṣe, ẹ máa ṣọdún tó ń bọ̀, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ẹ láyé. Mo bá yín add another 70 sí èyí tẹ́ ẹ ti lò yìí.
Ẹ màmí, ẹ ṣe rí oúnjẹ ọmọ á túbọ̀ jiná fún yín jẹ.
Amen. Àmín.
Ẹ wá ní jẹ nínú sàárè.
Àmín. Amen.
Ṣe rí ìwọ̀nba tèmi àtàwọn àbúrò mi ṣe yìí. Ah, eléyìí tá a ṣe máa ṣe, ó máa ju báyìí lọ.
Èmi náà contribute sí o, mo contribute sí o.
Bẹ́ẹ̀ ni àtàwọn náà. So lágbára Ọlọ́run, màmí, ẹ pẹ́ fún wa o. Ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yín, ẹ̀yin náà lè máa jẹ́.
Àmín. Amen.
Àwọn abiyamọ máa ń gbàdúrà wípé kí àwọn jẹun ọmọ àwọn lágbára Ọlọ́run. Eléyìí tẹ́yin wá ń jẹ, ẹ jẹ́ pé lágbára Ọlọ́run.
Ìyá Dípọ̀, èèyàn tó ń kẹ́ nìyí, abiyamọ nìyí, ẹ kì í ṣàbíàgbà. Ẹ máa ń dúró tì wá tán ni, níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, níjọ́ tébi bá pa wá, ẹ máa ń daṣọ àṣírí bò wá. Ẹ jẹ́ kójú tì wá, ẹ jẹ́ kó wọ̀n pé a ní bàbá. Ṣé tá a bá kẹ́yìn, tá a bá kẹ́yìn, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àdúrà kan ni mo máa ń gbà pé kò sí bí ẹ ṣe fẹ́ pẹ́ ní ayé tó, ojú yín ò ní rí bí.
Àmín, amen, amen.
Ẹ ní mọ sáré ọmọ.
Àmín, amen.
Wọn ò ní dáwọ́ ìbànújẹ́ fún Ẹrù tí abiyamọ kì í tú, wọn ò ní dì fún yín.
Àmín.
Àmín. Ah, ah. Pásítọ̀ Dípọ̀.
Ó yẹ mí náà yẹ mí o.
Ṣé kò tó bẹ́ẹ̀ ni?
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Màámi, ṣáà rí pọ́nmọ́ yín
Ṣé wàá rí i pé nítòótọ́ ẹ̀gbọ́n ẹ̀ làgbà, ìwọ náà làgbà o.
Olórí ẹbí ni.
Fún ìdí kan sí méjì, pé ọlọkùnrin láàrin wọn.
Mo gbé fún yín o.
Kí ló dé wá mẹ́mí nìkan sáàrin báyìí?
Last born kọ́ ni wọ́n ni.
Àbí bẹ́yìn ni wọ́n.
Ìwọ ò tẹ̀ kí yé sùpò tí bá nà gbà fún.
Èyí tí wọ́n náà ń ṣe yìí gan, àrífín pọ̀ jù.
Màámi, ẹ̀yin kọ́ lẹ bàjẹ́.
Ṣé ẹ̀yin ò lè máa ṣáìdì mi? Ṣe bóbìnrin làá méjì? Ẹ lọ ṣáìdì Dípọ̀ kí ni?
Ẹ máa gbọ́ last born kí n ṣáìdì.
Ìyá bọ̀dá ti ń jẹ́.
Ẹ bọ̀ màmí, ọmọ inú ọmọ irú ó bàjẹ́.
Ẹyẹ ajẹ̀bí máa mọ̀, ó ti mọ ohun tó ń ṣe. Ó bá sọ fún ni pé ṣé bọ̀dá lẹ́nu tiẹ̀ sí Dípọ̀ yẹn, wọ́n ti yọ sọnù ni.
Wọ́n yọ sọnù.
Màmí, ẹ jẹ́ kí n pè ní bọ̀dá Dípọ̀.
Báwo ni Fúnkẹ́?
Ó dáhùn aláìní.
Máa dáhùn.
Dúró bí rẹ̀, ìwọ ló pọ̀ lọ. Ẹ́ à ń sọ̀rọ̀ tó wà very important, ó work out, òun já lọ bí ẹja sọ̀rọ̀.
Fúnkẹ́, are you possessed?
You are possessed.
Tó ṣépè fún yín.
Ìwọ ló ṣépè fún, check up on yourself, bro.
Gbogbo ìgbà tó máa wájà mi kò máa wájà
Ìjà wọn náà wá padà sínú lẹ́bẹ̀ẹ́ àṣẹ sọ̀rọ̀.
Fúnkẹ́, báyìí kí n bínú sí ẹ.
Kí ni problem yín
Ẹ̀yin ẹ má dá sí o, ẹ má ẹ fi lè ṣe àwọn bó ṣe máa ṣe, ẹ mọ bó ṣe máa ṣe, ó máa tẹ́.
Ẹ wà ń bí tó fi ń bú mi náà, tó sọ̀rọ̀ sí mi náà.
Wà á tó tẹ́.
Kí lẹ̀ ń fà tó tó lé?
Ibẹ̀ ni kẹ́ dúró sí, ẹ fi èmi àti ẹ lẹ̀.
O fẹ́ nà mí ni.
Ó máa tẹ́.
Fúnkẹ́, jọ́ fẹ́ gbà kó nà mí.
Mẹ́jọ wá.
Dípọ̀!
Mi ò rí nǹkan kan sọ fẹ́ yẹn o. Eléyìí tó jẹ́ gbọ̀n yín lórí ẹ̀ o.
Apá èmi.
Ẹ̀hẹ́n, sọ jù mí lọ ni ṣé máa bá yín wí tì ní.
Apá sister mi.
Gbẹ́nu olórí burúkú sọ̀rọ̀, ọmọ ìyá àwùsá lásán ni ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, òṣì lẹ́ ń ṣe, ẹ̀ nífẹ̀ẹ́ ara yín dẹnu. Bí ẹ ò bá ṣọ́ra, ẹ máa jà tẹ́ máa fi kú ni. Orí yín burú ni.
What's going on? Kí ló ṣe apá? What's wrong with you?
Hello, if you mention that name again, I'm gonna slap you.
Ọmọ náà.
Mo sọ Atiku Practitioner Association.
Wàá gbá sister mi létí.
Orúkọ mẹ́ta.
Yes.
She slapped me. She slapped me. She slapped me.
Apá máa bá ìwí. Apá máa bá ìwí. Apá máa bá ìwí.
Are you mad? My baby, àbórí burú ni. Abẹ́ ṣe.
Apá.
Jesus.
Come to oya ọkùnrin wọ̀ wọ́n máa tó wá bí ẹ̀dá. Are you mad?
Oh my God.
Ẹ máa jà wọ́n máa bá yín wí. Ẹ já wẹ̀rẹ̀ sá.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n tí wọ́n wá kọ́ lélẹ́yìí?
Tẹ́ bá wá látẹ̀yìn, màá pa yín látẹ̀yìn. Tẹ́ bá wá láti iwájú, màá pa yín. Èmi ìkà, ẹ̀gbọ́n jagunjagun.
Àyà burúkú rẹ̀. Dàgbọ́n.
What?
Attention o IAR.
Ikú pa bìrì àbírí kú. Ikú pa bìrì ó rọrùn. Ká wá ní àkókò òkú màmá ti tó lóòótọ́. Sọ yẹ kíkú dúró ká fi ṣe celebration wọn lánàá kó wá lá wọn jẹ lónìí.
Yíò bèrè ló fẹ́ rí o, n bá fi mo rí irú rọ́ mo pa ẹ́. Tó dé èèyàn bá tiẹ̀ fẹ́ kú èyẹ ló ṣe màmá. Màmá of four people. Lókàṣà tẹ ń géètì bẹ́ẹ̀ dúró dúró bẹ́ẹ̀ mọ́ ni wọ́n bá fẹ́ mú dúdú padà. Ẹ̀yẹ ló fi ń wọlé rárá ìṣe màmá ẹ̀ ó yẹ ló kú. No! Ó ká máa ó di dùn mí. Ah!
Tá a bá ronú mood tó wà nílẹ̀ àti tá à ń ṣe nínú ilé yìí, irú situation tó everybody wà ẹ̀, irú èdè ẹ̀kọ́ yẹ kó sọ kó deep.
Èdè kọ́kọ́ la edit ẹ̀dí tó bá ètò.
Irú ọkàn àmọ́ tó ń sọ yìí, ó ti ní èdè Ìgbò tán. Tó bá ń gbọ́ Adamarama nanago Chineke mú Adamarama. Ká wá ní pé mi ò rí nǹkan kan pick nínú ọ̀rọ̀ tó sọ. Ní pé ká ní pé ikú bá gbọ́n.
Òkè wo gbọ́ yẹn.
Mo gbọ́ ohun pé kó sún mẹ́nu géètì kó lá ẹni tí ó là Tó ń ro kúrò mi ni.
Wo gbọ́ kẹ́. Ẹ̀dẹ̀ agàwé ṣe tẹ́lẹ̀. Èrò kúrú ẹ ló bá nífẹ̀ẹ́ ká lọ wọlé ká lọ lódò àmọ́ ìyá wa kù.
Kọ́ ọ parẹ́. Èmi ló ń ro kúrò pẹ̀lú èdè olórí burúkú tí ò sí subtitle.
Bọ́nu wo fún ègbèdè mọ́tò kó ṣe gbọ́ yẹn kẹ.
Bọ́ fún ègbèdè.
Lága.
Logo tùfẹ́ tẹ̀ kọ́ ọ parẹ́. À ń dárò ni o.
Má bú mi.
À ń dárò ni o.
Má jẹ́ ká pariwo mọ́dà fún wa pa màmá jọ.
Ẹ mọ̀.
Sabina.
Má.
A kú ọ̀rọ̀ èèyàn. A kú ara fẹ́ra kù. Ọlọ́run ní ṣe ń tẹ̀lé ń tẹ̀lé.
Àmín o.
Ọlọ́run dẹ̀ ní ṣe láàárọ̀. Ọlọ́run ní ṣe tẹ̀lé tẹ̀lé náà ni mò ń try láti sọ.
Ok. Mo rò pé ó ní àárò yẹn ní èpè ni.
Nǹkan tí mo rí inú ilé yẹn kò tẹ́ mi lọ́rùn o. Bí mo ṣe ń bá wọn sọ̀rọ̀ báyìí, gbogbo wọn kàn ń ké ni. Sabina, ó dà ipò mojú àǹtí Àbújá yẹn, bóyá kó bá wọn sọ̀rọ̀ díẹ̀.
Ẹ wo, ibẹ̀ ni mo ti wà látẹ̀kọ́ ló jẹ́ ń sá síta. Mo ti bẹ̀ wọ́n, wọn ò gbọ́ tí àfẹ́ẹ̀tì mi gan bá ṣe ń ké yẹn ló jẹ́ máa bọ́ ń ta.
Ẹ wò ó. Ta ni ó ṣe tí ò ní bara jẹ́?
Ẹ mà sí.
Ẹ ikú gan kálá. Ká ní pé ikú gbowó ni.
Ó lè dájú.
Wọ́n á fún lówó.
Ẹ jẹ́ wá máa wo o, àmórí Ọlọ́run ni o. Ìyá ìdàgbà ó dògbó ni o.
Bẹ́ẹ̀ni.
Ó tún wá padà fi àwọn ọmọ tó dáa sílẹ̀. Àwọn ọmọ alálùbáríkà.
Òótọ́ ni. Wọ́n dẹ̀ sọ pé alápàdúpẹ́ lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo, èmi rí yín ná.
Ẹ ṣé o. Ẹ ṣé o, Ọlọ́run ní fi irú ẹ̀san fúnra wa.
A bá fún lówó. Ọlọ́run ní ṣe ń rí ìwọ́ọ̀dù pé ẹ ti wá kíyàn bí tó ṣe sunkún kán wá kẹ́yìn náà kò ní jẹ́ bẹ́ẹ̀.
Àwọn màmá of four people. Lọ́kà ṣe góòdù kú ní fẹ́ gbà. Ó ní àwọn aṣọ léèsì, ó ní oríṣiríṣi.
Àní ká ní pé Ká ní pé ilé ni ikú fẹ́ gbà ni.
Ìyín kò lè kọ́kọ́.
Màmá kọ́lé káàkiri.
Ọlọ́run ló ní ṣọ́ tí mo fẹ́ mú màmá ní lọ́tí. Dàmúdà yóò bá mú.
Lọ́tín.
Òsín wíwọ ẹ̀yà tẹ̀.
Ọ̀sìn wí ọ̀nìyàn ni ọ́. Lọ́tìn kan lọ́tìrì ni olùsí.
Mi àtẹ̀tẹ̀ ti bu.
Tiẹ̀ ti bu. Igi tí ọ̀dà tán fi ṣe sí àní tiẹ̀ ti ó ti yìnrìn, ó ti fọ́ kó wọ́ òwò ṣùgbọ́n kọ́ ọ̀rùn orí ẹ̀ dà o kọ́ ọ parẹ́ ọmọ òsì. Wàá tẹ̀lé wọn tó bórí Instagram náà wà tó fẹ́ follow back ọmọ òsì. Wàá ra tẹ̀lé mọ̀mọ́ máa rá lọ. Wọ́n á tẹ̀lé mọ̀mọ́, wọ́n á fún ẹ láyọ̀nù ló bukú. Ẹ fún mi láyọ̀, ẹ fún mi láyọ̀. TikTok olórí burúkú ní ọmọ tí àmọ́ bóyá àwọn èrò rẹ̀ ní TikTok tó bá play match tí wọ́n win ẹ̀, àwọn náà fi kú ránṣẹ́ sí mọ̀mọ́ ní ìsìta lọ́mọ olùsí látòdì lọ sí kó gbégbá TikTok nínú ilé ẹ̀ fún ọmọ fún ọ.
Kọ́mọ̀rò sí òní rí gbà ẹ̀fọn tí ọmọ jẹ́ ọ nímú, tí ọmọ jẹ́ ọ létí, kọ́ ọ parẹ́ kí àárọ̀ ràn. What a life! 6 feet. Happy birthday in arrears, mama. Ah. R.I.P. Mama. We love you, but God love you more. Sorry o. Adieu, mama. Chai! I love her so very much.
Aṣíwájú ni ẹ̀ẹ́dẹ̀ ní dèrò ẹ̀yìn.
Àmín o.
Nǹkan kan mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹ make sure wípé ẹ rest dáadáa. Tó bá tiẹ̀ jẹ́ fún bí a week, tẹ́ bá dẹ̀ padà bá Abuja, mo mọ̀ yín dáadáa. Ìdí business mi ní ọkàn yín máa wà. But you need rest.
Bẹ́ẹ̀ni.
Health is wealth. Sister mi, má stress ara yín o.
Mo ti gbọ́, ọkọ mi, mo ti gbọ́.
Is that a promise?
Yeah.
Èmi ló dàbí pé tí fẹ́ máa jò lójú mi, ìyàwó jù mi.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run jẹ́ rírú ẹ̀ mọ̀. Ọmọ rere náà ló máa gbẹ̀yìn ẹ̀yin náà. Ẹ̀yin náà dẹ̀ lè rí irú nǹkan gidi náà fi lé àwọn people yín lọ́wọ́. Ẹ babe, ìwọ máa nìṣó nínú mọ́tò tí ẹ mo fẹ́ bá sister sọ̀rọ̀ obìnrin sóbìnrin.
Ẹ sáré sọ́nsìn yìí náà ká máa move.
Jẹ́ kó sọ̀rọ̀ náà.
Fẹ́ bá wọn sọ̀rọ̀ obìnrin sóbìnrin, mi fẹ́ kó gbọ́.
Ìyàwó mi.
Yes, ẹ ṣeun ma.
Be snappy about that. Mo wà ń bí.
Ṣé o lè lọ dúró sínú mọ́tò ní? Why you always acting stubborn? Yóò dá lọ tán ẹ̀ sí ilẹ̀. Káyì má dúró mi gidi, kí ló ń pa ẹ́ lẹ́rìn? Káyì má fi yẹn ń tà mí jọ. Nígbà ìjà mi lè kàn náà. Ẹ ra mà, ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ mà. Ọmọ rere á kú fẹ̀yìn náà kù. Irọ́ bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin náà àrọ́mọ gidi lẹ́yìn yín. Ẹgbẹ́ yìí náà ṣe wá wà báyìí sí yìí tí mọ́mí yín yọ̀ǹda àwọn oríṣiríṣi nǹkan tó dáa tó dáa. Ọlọ́run á yọ̀ǹda ọpọlọ fẹ́yìn náà tẹ́yìn náà máa fi ṣiṣẹ́ gidi, tẹ́ ẹ̀ lè yọ̀ǹda àwọn nǹkan tó dáa tó dáa fún àwọn ọmọ ọmọ tiyín náà àtàwọn fámílì ọmọ wọn àtàwọn ìyàwó ọmọ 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 yín tí wọ́n máa lè máa jíròrò láti ṣe meeting lé lórí mà. So nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín gangan ni pé bí a ká fi bí meeting, next meeting tó yẹ ká ṣe yẹn, mo rò pé òun gangan la fẹ́ ṣe lénìí ni mo ṣe dress by wa corporate. So next meeting tó yẹ ká wá ṣe gangan yẹn, mo rò pé bí a ká fi sí bí end of next weekend.
Mi understand the meeting tó ń sọ.
Ah no, mi really lèèyàn tó kú fún mi bẹ́ẹ̀ yẹn, but nínú àwọn fíìmù yẹn má rí pé ó máa ń mú mi.
Rónkẹ́!
Kí ló ń pa ẹlẹ́rìn ká ẹ̀?
Rónkẹ́.
Kí ni?
Can we go now?
Góńgó.
Fílẹ̀, jẹ́ kó sọ̀rọ̀ jọ.
Mi àti àǹtí sọ̀rọ̀, mo ní kó lọ dúró sínú mọ́tò.
Mo get ẹ̀, mo get ẹ̀. Jẹ́ kí n explain fún ẹ.
Yes, ma.
Because tí n bá gbọ́ yé.
Yes, ma.
Kí màmí tó kú, wọ́n ti sọ fún wa pé táwọn bá dàgbàdàgbà, táwọn lọ bí sí àgbà rẹ̀, ká má pariwo lé àwọn lórí, ká má ṣe party pé àwọn aṣọ. Sórí ìwọ̀nba ilé ìta ti ṣe yìí, ìyẹn Christian burial yìí, ta lè pa àwọn family ta fún wọn lóúnjẹ. Nǹkan tí màmí fẹ́ nìyẹn. So a ní ní meeting ta tún fẹ́ ṣe lẹ́yìn.
Kò ń ṣe meeting aláṣọ ẹbí mo sọ, kí ló kémi pẹ̀lú yẹn? Àní meeting, irú àwọn meeting tó máa ń ṣònú àwọn Yorùbá fíìmù yẹn tí wọ́n máa pe gbogbo àwọn ọmọ jọ, gbogbo àwọn ọmọ ọmọ pẹ̀lú important personnel lórí pé kí elérégbérégbé kélérégbérégbé, ẹ sorry màá má bínú mà, kélé ìgbélé kí tọ̀hún gbélé. Meeting eléyẹn mo ń sọ, kò ṣe meeting jọ tẹ̀sìn kú o.
Kò yé mi, Dípò, ṣé o understand nǹkan tí.
Yes sir. Kí ló ń pa ẹlẹ́rìn?
My beautiful wife.
Ṣo fẹ́ tọ́ bọ̀ mí lójú Ká ìjọ fún mi lẹ.
Can we go now? Rocky!
Wàhálà òde act annoying. Òun act fi mí lẹ̀. Bóyá dúró, jẹ́ gbé báàgì mi, jẹ́ gbé báàgì mi. Ó ṣì tó.
Sister mi, má dá mi.
Wàhálà.
She's just been funny.
Mi bí funny o, mo mind, mo serious nǹkan tí mo sọ, mo mọ nǹkan tí mo ń béèrè, ṣòro pé baby mi ni. Yes, jẹ́ gbé ní sùúrù, káì káì má èwo ni rubbish.
Rónkẹ́!
Gbẹ́ni ṣó má rìn mí gidi òṣì.
Yeah. Rónkẹ́ mi.
Ṣe rí mi tí mo sọ tí gbogbo àwọn ẹ̀sẹ̀ ṣe mo ti ń lọ. Mo ti all right ma.
Sister mi.
Ó máa tì mí ṣubú o.
Sister mi.
Máa fọ́ báàgì mọ́ ẹgbẹ́.
Dípò àti ìyàwó ẹ̀ ṣá, drama queen ó fẹ́ drama king, irú òró nìborùn ṣé náà ṣe bí àwọn aláwàdà wájú nítorí ò tiẹ̀ yé mi nǹkan tó ń sọ. Ọlọ́run ló mọ ibi tí Dípò gan ti rí ọmọ Ghana, àbúrò àdúrú nǹkan tó gbé.
Babe.
Stop. Why did you park?
Ìbírónkẹ́, kí ni ìtumọ̀ meeting tí ò ń béèrè ní ọwọ́ sister mi?
Ṣé mo béèrè lọ́wọ́ sister ẹ̀? Ah, lọ sí pé question mo béèrè lọ́wọ́ sister ẹ̀. Ṣé question tí mo béèrè ò dání? Is the question not important? There are some questions where pé they are bad questions, but is this one not a good question?
Ìbírónkẹ́, what is wrong with you? Why tó yẹn ṣe báyìí? Àwọn ìwà tó wù yóò dá o. Kò bójú mu o. Where is your humanity? Where is your dignity? Where is your sense of humor? Tó ti gbàgbé pé tó ń sọ yìí, ìyá mi ni òun sọ̀rọ̀ ẹ̀ pa ìṣá. Òun fi school béèrè pé ìgbà wo ni máa pín property, why?
Oh babe, ẹni tó ti kú ti kú o. Àwa tá a kú la kù. Àwa tá a kù yẹn, jẹ́ ká tètè mú date. Babe, jẹ́ ká tètè fix meeting. Ẹ jẹ́ ká pín nǹkan tá a fẹ́ pín kí nǹkan tó ń kó tó ń rùn kó tán lẹ̀.
Will you stop this? Àdéhùn ṣe gbogbo bí mo ṣe ń kọ́ fún rẹ̀ ń parí, bí mo ṣe ń kọ́ fún rẹ̀ ń parí. This is wrong.
Ah, wo tó bá ti di next time, ìwọ náà gba fronting. Ìwọ tó jó lórí ilé tó lóun fi ẹ́ ṣe dáúdù ilé yìí ní ìtìlẹ̀ mẹ́ni, ìwọ nìkan lọkùnrin tó kù fún gbogbo àwọn family yín. Ìwọ lọ́lọ́run yọ̀ǹda ọ̀pá àṣẹ yẹn lé lọ́wọ́. Ìwọ náà tètè béèrè, gba fronting lórí ọ̀rọ̀ meeting. Tó bá ti fix ẹ̀, ṣé mi à fix ẹ̀ ní? Ìwọ fix meeting, èmi fix meeting, àní ká ti pógún sẹ́.
Ìbírónkẹ́.
Sá.
Mo fẹ́ béèrè question kan ní ọwọ́ ẹ̀. Ṣé o fi pé mo ṣe ìyàwó fẹ́?
Not really.
Ṣé ayé kan tó kọ́kọ́ wá? Ṣé ayé kan tó kọ́kọ́ wá? Ṣé are you that poor that you are so desperate for money?
Má bínú, má bínú. Mo mọ nǹkan. Ìwọ fix meeting yẹn sí, má jẹ́ kí èmi tún fix ẹ̀ wọ́n bóyá kí wọ́n pé wọn kó fix meeting yẹn báyìí. Sorry, mo kàn wọ́n pé bóyá kí wọ́n fix ẹ̀, má jẹ́ mi fix.
Ìbírónkẹ́, wá drive.
Má jẹ́ n drive o.
Ìbírónkẹ́, wá drive.
Má tún jẹ́ n drive o. Má jẹ́ n drive.
Má bọ̀, wá drive.
Má kọ́ lọ́kadà lẹ́sẹ̀.
Torí tí n bá ní kí n drive, mo máa wà ẹ́ pa.
Èmi náà lè kọ́ lọ́kadà lẹ́sẹ̀. Àìtí mú dé sí meeting, ó máa pa mí, ó máa lù mí pa, ó máa lù mí pa.
Ibi ló wà. I hope there is no problem. Kí ló tó wọlé wá sùn?
Babe, ọ̀rọ̀ mọ́mì ni mò ń rò. Òun ló jẹ́ kí n sùn. Ikú dóró. Ikú ṣe ìkà. Ikú ti mẹ́ni re lọ.
Ọkọ mi, I understand how you feel. Hmm? Àsìkò Ọlọ́run ló tó. Tá bá ní solution, a máa ṣe àníjẹ́ kó kú. Kò sẹ́dá tó lè dá àsìkò Ọlọ́run dúró o.
Sẹ́dá tó lè dá dúró.
Kò sí.
Ó dáa. It is well. Gbogbo properties mọ́mì, kí lẹ máa wá ṣe sí báyìí?
Properties mọ́mì.
Pẹ̀lẹ́, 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 ó máa rọ́jú náà ni.
I'm feeling that pain. It's too much, please.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Báwo ló wá ṣe ṣe? Ó sọ fún ọkùnrin ní obìnrin ni wọ́. Tó bá ti ń gbé ìjà ẹ̀ bọ̀, wọ́n máa máa sún sẹ́yìn ni. Òun sì ló ti fẹsẹ̀ rọ́ ń sìn.
Mi ìdúró de ibi tí mo ti fẹ́ sá náà ní heels yẹn ló rọ́ mi lẹ́sẹ̀.
Heels ló rọ́ ẹ lẹ́sẹ̀.
Ṣó lè dá mi mú ni? Kò lè dá mi mú náà.
Ẹ nísìn tí ẹsẹ̀ tí wọ́n ti rán, mo ṣọ̀pọ̀ ọ̀rùn tó nǹkan ti rán bí tó wà.
I don't even know about that.
You don't know. You don't know. Máa gbọ́ ìwúrọ̀ láti inú ìgbẹ́nu ìyàwó mi.
Mo ewu dà pé mi máa give up gbogbo ìjà yìí. I'm having a lot of pains already, please. Ah.
Má ṣe kí ni?
Mo fẹ́ give up.
O máa give up.
Eh, ìwọ náà wo ro eléyìí sìn. Ah.
Sọ̀rọ̀ nìkan tó ṣe sọ yẹn, ìwọ máa give up. Dá padà kó gbé mi straight. Kí ni nǹkan tó fẹ́ give up fún? Ẹ̀yin tó yẹ pé brand yín ìtẹ̀sẹ̀ release mo ṣe wá advert ẹ̀ tán ni. Ó sọ fún mi 100% ẹ máa tà lórí ẹ̀ ni. Wọ́n á ní o fẹ́ give up. O ò lè give up. Kò tẹ̀ ń ṣe ìsìn until we win this battle, o ò lè give up.
Ká tó win, iṣẹ́ mi ò ní jábọ́.
Ẹ̀mí kankan lè jábọ́, mo wà lẹ́yìn ẹ̀ dígbé ní báyìí. Wo, I stand for your back. Wọ́n wá give up, wá give up fún Dípọ̀ of all people, o ò lè give up. Wo tó ṣe ń sọ ẹ̀ gan bí mi nú. Jẹ́ báyìí máa fi mí lẹ̀, o fẹ́ give up, give up kí n máa wù ẹ́. Èwo ẹsẹ̀ tó ń dúró èyí máa bá ṣe èyí ló máa jẹ́ ó máa padà lọ jà ìjà yẹn ni.
Gbílẹ̀ jáde, ìwọ tó fẹ́ give up. Gbogbo wàhálà tí mo ti ṣe látijọ́ yìí, wàá give up, wàá sọ mí dẹni tó mọ̀ ṣe.
Oye, mi ò give up, mi give up.
Wo ní ọ̀rọ̀ tó sọ yẹn, wàá gbé mi. Ṣó ti gbé mi?
Mo ti gbé mi.
Ó ti gbé mi.
Mo ti gbé mi. Ah, ó ṣe mí ní.
Máa ṣe díẹ̀ díẹ̀ ẹ kọ́ máa tẹ̀ lọ́mọ kókó ní fraction kó bá wọn wọ ọmọ kí wọ́n gbàbẹ kó gbàbẹ lọ́rùn alákejì. A máa ṣe díẹ̀ díẹ̀ o.
Pẹ̀lẹ́, rọra ń ṣe náà ni.
Mi ì rí nǹkan tó ṣẹlẹ̀ rí. Ṣé wọ́n máa lọ́mọ ìyá mẹ́ta ò kí ń réwèlé ni?
Pẹ̀lẹ́ ọkọ mi.
Nǹkan rí ó jẹ wèlé lọ. Wọ́n bẹ̀rẹ̀ nonsense tó ń ṣe iná báyìí tó tí mi báyìí gbáà. Ó kú díẹ̀ kí n gba abẹ̀ sọdá. Ó lágbé mi náà ń fẹsẹ̀ ẹ̀yìn dílẹ̀ pé èèyàn gbọ́dọ̀ kú báyìí torí gbogbo tí wọ́n ṣe lẹ̀ báyìí kí Ọlọ́run má jẹ́ kẹ́nìkan lọ jẹ́ iṣẹ́ ọwọ́ èèyàn ni.
Àti ẹ̀ ní rírú ẹ̀ lọ́wọ́ ta wà yìí. Eléyìí máa wà lágbára. Irú kí la fẹ́ pé lè wá ìtorí Ọlọ́run? Láì ṣe fún àbèdì.
N tèmi tiẹ̀ wá ń rò àbí ọ̀rọ̀ wọn tiẹ̀ ti wá kọjá ẹ̀fún gan ti kọjá èdè. Ṣé báwọn Yorùbá ní òkú ọlọ́mọ ò kì í sùn ni? Irú oorun burúkú làǹtí mi ń sùn lọ́nà ọ̀run báyìí. Ṣé ká ní wọ́n ti sùn ní báyìí tí àwọn ọmọ wọn ń jà tí wọ́n tiẹ̀ lè la wọn?
Ẹ jẹ́ fìyà oníyà sílẹ̀. Ìyá máa ti ṣe nǹkan tó máa ṣe, ó ti bá tiẹ̀ lọ. Àbáwọn ọmọ ní kẹ́ ẹ bá sọ̀rọ̀ kan túnra wọn bí.
Àwọn ilé ṣé wọ́n ráyè àti bí wọn báyìí nísìn àti kàwé gbogbo wàhálà tó báyìí. Tó bá wá kàwé lè nǹkan.
Àfi kẹ́ ẹ múra.
Wọ́n máa para wọn ṣeré ni o. Ẹnìkan ló ń sàsí family, wọ́n fẹ́ sọ family ìdáwòrò. Ọlọ́run òde ní ẹ̀mí mi ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run òde nígbà fún wọn. Gbogbo ọ̀tá lé ọ̀tá òde tó fẹ́ sọ family ìdáwòrò, Ọlọ́run nígbà. Ó tó, ó tó, òun àtàkì mi ó ti tó fílẹ̀.
Ṣé kí n máa yín mú bandage wá ká fi wé?
Irú nọ́ọ̀sì wo ni láìsí àwọn tó máa ń tẹ gungun bó ṣe rọ́ọ̀bù ẹ̀ ń sìn àkọ́kọ́ fílẹ̀ atẹ́gùn àfẹ́sì ó máa dé bandage mọ́ tí ìlú kú bá yẹn sí mo ń làágùn yìí bàbá mi ṣe tíì tó kí omi tútù mo fẹ́ o kò jẹ́ kí tíì yẹn kí á lè suppress pain yẹn àmì pé.
Ó dáa, ẹ̀ wọ̀ kó tí mo lè bá.
Mo ti go through àwọn files yìí.
Okay, sir.
Ó máa bá mi dá padà fún Michael. Error pọ̀ gan bẹ́ẹ̀ gan. And I cannot submit something like this to Abuja. Ṣé you understand? Bá mi dá padà fún pé tó bá ti correct ẹ̀ kí wọ́n wá dá padà fún un.
Okay, sir. No problem, sir. All right.
Thank you.
Good afternoon, ma.
How are you there?
Sister mi.
Dípò báwo ni?
Àkàsọ̀.
Àsùn.
Kí ni nǹkan tí ẹ wá ṣe ní ọ́fíìsì?
Mo wá bá ẹ sọ̀rọ̀ ọmọ ìyá ni. Torí ẹ̀ ni mo ṣe wá bá ẹ ní ọ́fíìsì.
But ẹ ti dúró dè mí náà, we can say that at home.
Mi ò fẹ́ top part. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìjà tó ṣẹlẹ̀ láàrin wa àti Fúnkẹ́ and solution to it.
Sister mi, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Tó bá jẹ́ nítorí ọ̀rọ̀ Fúnkẹ́ yẹn ṣe wá, mi ò ní accept yín. Because you were there. Ṣé má ní kí n máa sọ̀rọ̀ ni? Ṣé má ní kí n dákẹ́ fún ni? Ẹ wà ń bẹ̀ when she opened her devil stinking forsaken mouth tó ń sọ̀rọ̀ sí mi lórí property mọ́ sí mi. Tó bá dẹ̀ máa wí tó máa wí bọ̀, mo máa sọ pé òun ni favourite, òun lòún súnmọ́ wọn, òun súnmọ́ wọn. What's my fucking business with that? Kí ni tèmi?
You're like a father figure to us. Eh? Ṣé wo ló yẹ kó máa pariwo báyìí? At least ìwọ ni ọkùnrin àkọ́bí. Ìwọ náà lọkùnrin tó wà láàrin wa. Ìwọ ló lórí ẹbí. Ó yẹ kó máa ṣe sábúrò ẹbí bàbá ni. Ìwọ yìí náà lẹ wá ń jà nítorí ogún. Ah ah, Ọládípọ̀.
It's easy. Nǹkan tó simple gan ni, I understand. Ẹ sọ fún òun, ẹ sọ fún òun kó mú àwọn other properties. Ṣé rí beauty yìí tí èmi wà níbẹ̀ yìí kó yọ̀ǹda ẹ̀fẹ́ mi, and she thinks she's smart. Ẹ wọ́n reason because ó mọ̀ pé profit pọ̀ gan bí, so ó fẹ́ kó gbogbo kiri yẹn, ó fẹ́ wà máyà. Èmi ò rẹ̀ nígbà.
Ọládípọ̀.
Mo ń gbọ́ yín.
Èmi àti ẹ mọ̀ wípé o ní idea bí wọ́n ṣe ń rànú bí rè, but o ní interest, so why now?
Ó tọrọ ni pé before mi ò ní interest, but àǹtí mi, ẹ mọ̀ wípé ẹ̀yin ò ní interest nínú gbogbo nǹkan tá a sọ yìí because you have your business téèyàn àtọkọ yín jọ ń ràn. Tá a bá yọ̀ǹda bíórì yìí, tá a bá yọ̀ǹda fún Fúnkẹ́, èmi àti yín mọ̀ pé Fúnkẹ́ máa bá gbogbo nǹkan jẹ́ ni o. Fúnkẹ́ máa bá gbogbo nǹkan jẹ́, ẹ̀dẹ̀ mọ̀, èmi ò dẹ̀ ní gbà.
Hey, But wá tiẹ̀ ní sùúrù. Ṣebí after one year ní lọ́ọ̀yà sọ pé máa kàwé ọmọ ọ̀sẹ̀. Wá dé ní sùúrù kí wọ́n yẹ pé ná. Ṣé ọ̀rọ̀ mi dàbí pé mò ń ṣe yẹ̀yẹ́ ni?
Ah, oh my God. Sister mi, tó bá kàwé òye tán, tí n bá get to know wípé àbí wọ́n sọ wípé Fúnkẹ́ ni wọ́n hand over brewery company yìí fún. Sister mi, àwọn tó máa kú máa pọ̀.
Kí ló dé?
Má pa jẹ́ńjẹ́.
Lórí ogún iná.
Yes! Sister mi, mi ò yọ sọ o. Ẹ gbá fún kẹ record mi. Ẹ end call yẹn, ẹ gbá fún ẹ record mi. Mi ò ẹyin tútù o. Èmi Dípọ̀, mi ò tútù.
Ọládípọ̀.
I'm with you.
Take it easy, please.
I'm taking it easy, but this is my right. Sister mi, this is my right.
I know.
Ẹ̀tọ́ mi ni.
But ní sùúrù, kò jẹ́ kí lọ́ọ̀yà kàwé ọ̀nà.
Kò tọ́ sí mi.
Mi ì ní kò tọ́ sí ẹ. A ní bí ẹ̀yin ọmọ ìyá kan náà ṣe ń ja ilé, mi ò fẹ́.
Ẹ bá àbúrò yín sọ̀rọ̀. Ẹ̀yin tútù, èmi ò tútù.
Ẹ òun tó ń gbóná tó ń yọrùkú kó pin ọwọ́ ẹ. Ẹ wò sísá mi, ẹ kúrò lórí ẹ̀jà rẹ. Tí mi bá fi ọwọ́ ara mi padì pa, ẹ wò díẹ̀ ló máa kù torí mi ò ní gbà. Mi ní gbà o.
Ọlọ́run mà ní jẹ́ kó fi ọwọ́ ẹ̀ pààyàn.
Okay.
Ẹ fi sùúrù sí i, let peace reign. Ẹ tiẹ̀ ní sùúrù kí wọ́n kàwé ọmọ sí náà.
So who will take care of the properties for the next one year?
Nígbà tí kò ṣe pé bóyá mọ̀ sí ò ní àwọn workers. Manager wà ń bẹ̀, supervisor wà ń bẹ̀, wọ́n á dẹ̀ máa ṣe lọ.
Ta ni manager àti supervisor máa máa jábọ̀ fún?
When we get to that bridge, we'll cross it.
Sister mi, we are on the bridge already. Is either we cross it now or never. Ẹ wo, tẹ́ ẹ bá fi mí sí company yẹn, nobody will. That's it. And it's simple as ABC. Nobody will.
Ah, Ọlọ́run. Ọlọ́run, má má jẹ́ kí n fojú sunkún àwọn àbúrò mi. Má má jẹ́ kí n fojú sunkún wọn, àbí kí leléyìí báyìí.
Ẹ wo, tẹ́ bá tiẹ̀ máa fojú sunkún èèyàn, Dípọ̀ ló máa jẹ́.
Ah!
Ẹ
Ọlọ́run ò ní jẹ́ kí èmi fojú sunkún wọn.
Ẹjọ́ ṣọṣẹ́ ni o.
Ìkọ̀kọ̀ nínú ẹ̀yin méjèèjì, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n fojú sunkún yín. Ìmọ̀ ìyá ọmọ ìyá Haúsá, àbí kí leléyìí báyìí. Ah, Ọlọ́run.
Àkóbọ̀ mọ́mì. Àkóbọ̀. Ló sọ. Àkóbọ̀. Kí dédé ti rí ṣàlàáfíà ẹ̀?
Oh, àlàáfíà ni.
Ṣé ìrẹ̀ra mọ́mì?
Rárá.
À ń lẹ̀.
Ó jàre. Ṣé anybody ò béèrè mi?
Ah, wọ́n béèrè yín mọ́mì. Wọ́n béèrè yín.
Àwọn wo ni?
Ah, àwọn àlejò yín bíi 21. Àwọn oníbàárà tẹ́ máa ń fún lówó yẹn. Ọlọ́ọ̀ mọ́mì. Ṣe náà tò sẹ́nu ọ̀nà géètì náà ṣe ẹni Ọlọ́run bù kó bù wá ẹni mílíọ̀kà kọrin dà ọ̀tún ńlá mẹ́ni kọ́ bọ̀ mọ́ kó wọn. Mọ́mì tó máa fún wọn lówó òsínlé wọn á ní kán padà wá títí ìrọ̀lẹ́.
Hey, Sabana. Mo ní ṣé yóò béèrè mi, ó ní àwọn oníbàárà béèrè mi. Lọ́gọ́gọ́ lọ gẹ̀ẹ́tò mi fún mi. Oníbàárà béèrè mi. Àgọ̀ yóò kó lára ẹ̀. Ah, ọkọ mi. Hello, ọkọ mi. Má bínú, silent ni fóònù mi wà. Honey, a lot is going on here. Ọkàn mi ò balẹ̀. I think I'll be coming to Abuja tomorrow morning. Really? Ó better o. Torí ṣe ni wọ́n ń lérí ikú mọ́ra wọn. Okay, darling. I love you so much. Ọlọ́run, má jẹ́ kí n fojú sunkún ìkankan nínú àwọn àbúrò mi o.
Like I've said earlier, mi ò fẹ́ ní issue láàárín èmi àtẹ̀yìn workers. Torí pé màámi ti kún sí kẹ́ wá máa wùwà ta ló fẹ́ mú mi. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe fún mi. No, I don't want that at all. So tẹ́ bá ti obey gbogbo rules and regulations, a lè ní problem.
Ẹ ṣé gan ma. I really appreciate pé ẹ take time yín láti wá bá wa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ẹ kì í ṣàlejò wa ń bí. Ìgbà tí màmá wà láyé, a máa ń rí yín, a dẹ̀ ń get along. Ìsìn tí màmá ti lọ sinmi, Mo ń fún yín word mi pé kò ní sí issue, kò ní sí problem kankan. We are ready to work with you, ma.
Good. Mo like ọ̀rọ̀ tí manager sọ ń sìn.
Ẹ ṣé, ma.
Ah, manager ní retentive memory gan-an.
Thank you, ma.
Well, manager ti bá mi break down gbogbo nǹkan tí mo fẹ́ sọ. And all I'm asking for is you guys' cooperation.
We are ready to.
And I hope I'll get it right.
Of course, yes, ma.
Thank you so much, guys. A lè ní problem. Kò sí gìrì lábà. You all can go.
Ẹ ṣé, ma. Thank you.
One more thing, you guys are looking so beautiful.
Oh, thank you, ma. Ẹ ṣé, ma. Ẹ ṣé, ma. Ah, yes, ma. Ó dàbọ̀, ma.
Dàbọ̀.
Ọ̀gá, ẹ wo, inú gbogbo àwọn staff ló dùn látìgbà tí a ti gbọ́n pé ẹ̀yin ni wọ́n hand over fún. Inú wa kàn ń dùn ni. We are so happy.
Ma, do you care for any other thing apart from this?
No, we are okay for now.
Sir, can I help you?
Oh, sure you can.
Thanks.
We were so happy, ma. Inú wa dùn gan ni.
You can take your drinks.
Oh, thanks, ma. Ẹ ṣé, ma.
Mr. Sukanmi. Ṣé rí bẹ́ ṣe ń rí mi? Èmi ò wálé ayé máyà o. Ìrọ̀rùn ló bá dé. Àmọ́ ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ láàrin èmi àtẹ̀gbọ́n mi Dípọ̀.
Okay.
We're having a serious misunderstanding over this bureau complaint. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà dẹ̀ ṣe mọ̀ pé nínú gbogbo business àti company tí màá mi ní, bureau yìí ló mú owó wọlé jù.
Bẹ́ẹ̀ ni, ma.
Ìdí nìyẹn tí ẹ̀gbọ́n mi ṣe fẹ́ máa ranjú. Àmọ́ èmi, mi ò ní gbà. Mi ò ní gbà o. So mo need help yín. Mo need the full cooperation yín. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀ ká lè overcome ẹ̀.
Okay, ma. Ṣé n try àti sọ pé wọn tí hand over fún yín officially ni àbí kò yé mi?
Well, something like that. But ìyẹn kò yẹ kó jẹ́ issue now. Mi ò need the approval anybody kí n tó lè take over iṣẹ́ ìyá mi.
Oh, you're right, ma. You're right.
So ti yé yín.
Ó yé mi dáadáa, ma.
Alright, ẹ enjoy, ẹ ṣe fàájì yín, ẹ gbà kan sí.
Oh, waiter!
Babe, alpha, mo ń gbọ́ ẹ lọ.
Ọ̀, èmi mà ti sí gbogbo ẹ̀. Ṣé o rántí pé mo sọ fún yín pé mo ní meeting pẹ̀lú àwọn major workers lánàá?
Yeah.
In fact, lénìí mo gbé Mr. Sukanmi jáde, ó mọ Mr. Sukanmi na manager.
Yeah, mo mọ̀.
Ah, mo gbé débẹ̀, mo ṣe fàájì rẹpẹtẹ fún un. Ó ṣáà mọ̀ pé tẹnu bá ti jẹ́ dodo kò lè sọ dodo mọ́.
Wow, ṣé lóòótọ́?
Ah ah, oh, trust me.
Ó mí pé everything ti set.
Pátápátá.
Wow! Kọ́ tí mo sọ fún ẹ nìyẹn. Ṣùgbọ́n náà ṣàrí ń sìn pé gbogbo ẹ̀ ti ń tò wá, ti ń tò gbogbo ẹ̀ létòlétò.
Ah, ó ti rí bẹ́ẹ̀. In fact, wọ́n fún mi ní 100% pé àwọn máa dúró tì mí. Wọ́n má worry, àwa la máa win.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run tá à ń sìn, àwa yìí, àwa la máa win.
Má fọ̀. Àmì o.
Ah, àwa la máa win o.
Pásítọ̀ di méjì.
Ah, bẹ́ẹ̀ ni, ah, mo ti di pásítọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Pé, ah, kí ni nǹkan tó ń sọ yìí? Àní ṣìrìn, àní ṣìgbè lágbára Ọlọ́run.
Àmì, àmì.
Tá a ṣe ń tó bẹ́ẹ̀ náà ló máa máa bọ́ sí. Tá a ṣe ń gba bí báyìí, a máa tẹ̀lé wa.
Àmì.
Tá a ṣe ń gba bí, a máa tẹ̀lé wa.
Àmì o. Ah ah. Hey, calm down.
Ah, má jẹ́ n calm down.
Àdúrà yìí pọ̀ o.
Ah, má jẹ́ n calm down. Ah, good news lélẹ́yìí.
Ah, ẹ ṣáà máa.
Ah, Ọlọ́run adé ṣe náà, ẹ̀yin náà, ah, kẹ́ má gbàgbé èèyàn tí gbogbo ẹ̀ bá ti set tán.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Bí ti báwo?
Ti sọ̀rọ̀ gidi látàárọ̀ fẹ́fẹ́ ẹ̀yọ̀kan yẹn bàjẹ́.
Kí ni mo fẹ́ bàjẹ́? Mo mọ ọdún yín. Ìgbà ẹlẹ́bí tí máa délẹ̀ tó ń sìn tẹ́ máa bẹ̀rẹ̀ sí í ṣe ẹ I'm busy, is work, is kinní kan.
Irọ́ nìyẹn jọ. Irọ́, irọ́, irọ́ nìyẹn.
Ah, Fúnkẹ́, reduce kan tó ń gbọ́ ẹ̀
Ẹ̀ẹ́n.
ṣó gbariwo tó ń pàǹtà ni?
Fíìmù yìí ó ti get attention mi, mi ò gbọ́ o.
Wọ́n ń pariwo ń ta náà, try láti listen.
Má yẹ kó wẹ, má yẹ kí owó yẹ kọ́ mi.
Ṣé òní wá ṣe jáwọ́ lébẹ̀ ni pé kí ní tèmi àdẹ farabalẹ̀ á calm down.
Àbí.
Ìjẹ̀ṣà, kí ló dé ṣí gate fún fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi ni?
Madam mi gbàbọ̀dé fún yín, ayé rin adá ṣé bí mo ṣe ṣí lẹ́kùn kí mo wọ́n ní ìwò kékeré ara géètì bẹ́ẹ̀ ọjọ́ bá fẹ́ gentleman ṣé nígbà máa fi sí géètì bí géètì bẹ́ẹ̀ ó kàn dẹ̀ rànà mọ́ mi lọ́wọ́ ni aṣọ ogun lówó èsè fẹ́ ṣẹ́ẹ̀tì ó kàn ṣe bí ìwèrè inú kọ́ńpáǹdì lọ ni agbára mi ìbá ka mọ́.
Ìjẹ̀ṣà, èmi ni ó pè ní wèrè.
Wèrè ní ẹnì kò parọ́, kò sí rọ́ńbẹ́.
Fúnkẹ́, kí ló ń ṣe náà tí ẹ fún mi ní respect mi?
Ní ojú ẹ̀mí ẹ̀, ó dẹ̀ dúró sí bíbá yìí. Ìjẹ̀ṣà ń pè mí ní wèrè. Ó dẹ̀ feel pé something is wrong somewhere, something is not right somewhere. Àwọn Fúnkẹ́ ní sùúrù kọ́ tí mo bá wá kọ́ nìyẹn. Fúnkẹ́, right wo ni o ní láti lọ sí ọ́fíìsì, beauty office, àti máa address àwọn workers? You have no right to do all those things.
Right wo ni wọ́n ní láti kó ẹsẹ̀ méjèèjì lọ sí ọ́fíìsì yẹn láti lọ máa sọ fún wọn pé nǹkan báyìí nìkan ṣe, nǹkan báyìí kan nìkan ṣe? Right wo ni wọ́n náà ní?
Fúnkẹ́, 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 ẹ̀gbọ́n ẹ̀ lẹ́ni tó dúró yìí.
Tí ẹ fún respect ẹ náà.
Mo wọlá ọkọ mi mọ́ ẹ lára.
Oh, Diméjì, Diméjì, má fi nù mí mo mọ̀ jẹ. I'm not a fool. Gbogbo wa burúkú wa tí Fúnkẹ́ wù ló mọ̀ pé ìwọ ni ò ń kọ́. Yes! Ìwọ ni ò ń kọ́, ìwọ ni iná tó ń jó ní abẹ́ tó ń dáná fún Fúnkẹ́ tó fi wù gbogbo àwọn wà tó ń wù.
Ọ̀gá ìṣe sẹ́ẹ̀fù.
Kí ni nǹkan tó ń try láti sọ, Dàpọ̀? You know, mo rí pé ìyàwó mi disrespect ẹ, ẹ̀gbọ́n ló dẹ̀ jẹ́ sí. Fred, mo ṣe ń sọ fún pé kó má disrespect ẹ̀gbọ́n ẹ̀. Kí wàá ní tèmi bẹ́ẹ̀?
Má dá sí i. Gbogbo game tó ń gbá ni mo mọ̀, má dá sí i, jìgólò ni ẹ.
Tó bá wá dá sí nǹkan, kí ló fẹ́ ṣe sí?
Wait, would you stop it? Shall we, ṣe family business in lele, and I think it's your family issue. Ẹ jẹ́ n fi yín lẹ̀kẹ́ sọ̀tẹ̀.
You can go.
Ọ̀gá yìí jẹ́ kémi disrespect, ṣé kí n disrespect yẹn?
Ìjẹ̀ṣà, bá mi bọ́ǹdù ẹ̀ kó bọ́ta.
Àǹtí, kí n disrespect.
Tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí.
Kí ló ṣe ẹ́? Kí ló dé?
Mi ò wá bí ẹja, mi wá sọ tọwọ́ tí ọwọ́ ẹ bá kàn mí. Mo wá sọ fún mi.
Ẹ̀hẹ́.
Ìlú ẹ tó ń dún jù, tó ń dún gbògbògbò, tó bá ṣọ́ra, ó máa yá.
Ó ti pẹ́ tó ti ń lo ẹnu ẹ̀. Kí ló fẹ́ ṣe? O ò rí nǹkan kan ṣe látijọ́. Kí ló fẹ́ ṣe? Get out of my house.
Correct, go.
Yeah. Kí ló dé iná bẹ́ẹ̀?
Ṣé ẹ̀gbọ́n ní ṣiṣẹ́ ní bíríkìlẹ̀yà rí?
Kó ló pa.
This is uncalled for. Tí mummy ò bá ṣiṣẹ́ lẹ̀ tó fi àkwáyà gbogbo wẹ̀tì. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ máa jà fún? Mo ń bí ẹ̀yin méjèèjì ni. Ẹ dá mi lóhùn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ayín dé ọmọ ìyá Àwùsá.
Àná mi, Ọlọ́run á bá mi kẹ́.
Àmín.
Ò ní sọ̀rọ̀ tán. Ṣé o rí àwọn ọmọ yìí? Ẹni bá bímọ kó tọ́. Àǹtí mi dẹ̀ try. Tó bá léèyàn, ó ń train ọmọ, àǹtí mi try. Gba ọmọ yìí, mi mọ bí tí àǹtí mi ti kó wọ́n. Nígbà tí àǹtí mi ti kú báyìí, gbọ́n bọ́n ṣe ń ṣe ni. Last time tí wọ́n farú kan tán fà yìí, wọ́n fà á débi tí wọ́n jà. Mo ní fracture. Wọ́n kọ́ mi lápá sínú dánwò.
But mo bẹ̀ yín náà.
Ó bẹ̀ mí, ṣó bó ṣe bẹ̀ mí, ó kí ọ injury ọ̀pá tẹ̀rún, wọ́n rún mi sínú.
Can you imagine that? Eh? Wọ́n bára yín jà.
Ọkọ mi, ọkọ, ẹ wò ó, ṣe rí ti tàwọn méjèèjì yìí kò dùn mí o, bí kò ṣe àwọn akíndanidání èyí dìdìrìn tó jẹ́ ìyàwó tẹ́lẹ̀ àti agùnmánìyí ọkọ eléyìí, àwọn méjèèjì, àwọn ni wọ́n ń dàrin wọn rú, àwọn ni wọ́n ń dànù léyìí ló ń da ìdílé yìí rú báyìí báyìí báyìí.
Ẹ wo, torí Ọlọ́run, sister mi, mo respect yín gan o, mo respect yín gan, ẹ̀dẹ̀ mọ̀ ẹ̀mí mi ìgbà kéèyàn máa insult ọkọ mi o.
Will you shut your devil
Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ nú ẹ̀? Kí ni tiẹ̀?
Ṣé nǹkan tí mo sọ fún yín nìyẹn? Ọmọ yìí ló wá sọ sí.
Wọ́n jẹ́ sọ fún ẹ, tó bá bí àná bí àbẹ́.
Wọ́n bí ẹ kú.
Ọmọ padà ní hypertension ni. Ṣé wọ́n dájọ́ fà yìí?
Oh, you are
Nípa wà á tẹ́, nípa ẹlẹ́sìn wà á tẹ́.
Ọkùnrin ni mo jẹ́, ẹ̀gbọ́n ni mo jẹ́.
Ẹ dákẹ́, ẹ dákẹ́.
Nǹkan tí mo máa sọ fún yín nìyẹn. Ẹ máa jókòó báyìí, ẹ máa kọ́, ọ máa parẹ́, ẹ máa kọ́, ọ máa parẹ́ ni bí ẹyẹ fi ṣe.
Ta ni ẹ tí mi ní báyìí sọ̀rọ̀? Ta ni ẹ tí mi lè fẹsẹ̀? Ẹ ta ni ẹ?
What do you want to do?
Máa snap ẹ.
Mo fẹ́ nà Wọ́n bí ẹ dáa.
Máa gba etí ẹ.
Tó bá dọ̀wọ̀ Fúnkẹ́ máa bẹ dùn tó.
Màá nù ẹ délẹ̀, màá nù ẹ.
Wọ́n bí ẹ dáa Fúnkẹ́, tó bá dọ̀wọ̀ máa bẹ dùn tó.
Wàláhì, àǹtí mi kì í tó bẹ́ẹ̀ jẹ́.
Oh my God. Fúnkẹ́.
Story for the gods.
Fúnkẹ́, Fúnkẹ́, ó máa ṣẹ̀sín. Ó máa ṣé nǹkan tí mo sọ fún yín nìyẹn? Nǹkan tí mo. Olórí ẹbí, sister mi, please, I need to go. Mi ní jókòó síbí báyìí kíkí ní burúkú yìí máa sọ̀rọ̀ sí mi. I have to go.
Dípọ̀.
Ìsà ẹwà ń bí tó fi ń sọ̀rọ̀ sí mi now.
Ó bàjẹ́, sit down here. Mo ní kó jókòó. Mo lè má sọ kó má dúró lé mi lórí. Ó dẹ̀ mọ́ràn tí mo jẹ́ o. Kí ló ṣe tó ń ṣe gbàgà? Wàá máa ní sùúrù náà. Tóbìnrin bá ń ṣe bí obìnrin, ọkùnrin wọn máa ṣe bí ọkùnrin. Nígbà tó ti rí aṣọ tó wà sí meeting, tó ti wọ kíní apron àwọn Chinese yẹn, ó ti mọ̀ pé ó mìíràn ìjà wá nínú.
I'm with you.
Ẹran àwọn tí ṣe ló ń ké.
Ojú ẹ sí ẹṣu tó fẹ́ rò.
Tí gígùn.
Ìrẹ́bẹ̀ fún lápáta ò wá dọ̀bẹ́dẹ́.
Ṣé nǹkan tí mo sọ ṣó yé yín? This is for the betterment of this company. Mò ń bẹ̀ yín ni o. Mi ò ní fẹ́ kí ìkọ̀kan nínú yín kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àbúrò mi fún anything.
In fact, mi ní fẹ́ kẹ́ fún wọn ní welcoming face rárá. Torí màmí ò will company fún ẹnikẹ́ni nínú wọn. So wọn ní àṣẹ lórí company. Am I clear?
Yes, ma.
Yeah.
Ní àfikún nǹkan tí ìyàwó mi sọ, I'm directing my word to both of you, the manager and the supervisor. Ẹ níṣẹ́ púpọ̀ láti ṣe o. And your service is for Aro Shafe, neither Funke or Ladipo or their sister sitting beside me. Mo ò dẹ̀ ní fẹ́ kí ẹ dá sí ọ̀rọ̀ ẹbí kó má bàa forí yín fàgbọ̀n. Mi ní sọ ju yẹn lọ.
Lest I forget, manager, mo fẹ́ kí wọ́n ti ọ́fíìsì tàwa náà yìí till further notice. You can go. Manager, please, ẹ jẹ́ kí n rí yín. Have your seat.
Oh, thank you.
Dípọ̀, Dípọ̀, Ọládípọ̀, how are you? Mo mà rí yín kẹ́ ẹ ṣé kò sí ṣá.
Ẹ á ní ká yọjú sí yín náà ni.
Okay, that's good. Ah, ah. Hey, lady manager yẹn kọ́ ni?
Ah, rárá sir, daddy, supervisor ni mí.
Okay, ah, supervisor ju manager lọ.
Bẹ́ẹ̀ ni sir.
That's very good. Ọlọ́mọ ajarogun demotion nígbà tí wọ́n ń dìmọ̀ tiẹ̀. God bless you, my super. Ẹ kú iṣẹ́, báwo bó nǹkan? Olúwa ṣeun. Ah, ah.
Uncle Ṣafẹ́.
Ah, Dípọ̀, ojú ọmọ tí mo like, mi ò dẹ̀ fẹ́ ká jà. You see, as you are seeing me, I am a man that no man can bullshit. Olórí ẹbí tí mo jẹ kì í ṣe pé bóyá pé wọ́n mú lé mi lọ́wọ́ o, mo mú wá látọ̀run ni o. By virtue of pé wọ́n bí mi, mo mú wá ni o. Now, if you want to call me Ṣàfẹ́, call me Ṣàfẹ́. I am your uncle. Uncle is okay, má pè uncle Ṣàfẹ́. Bígbà tó fẹ́ máa mọ̀ ìkan máa fi ọkọ̀ rubbish mi tó fẹ́ máa fi uncle gbà mí ni. God bless you.
Ẹ̀yin náà ni a sọ pé ká wá rí.
Èmi lẹ rí, ẹ bá fa ní gbólóhùn.
Sherry, you are the head of this family.
Kò sọ, nobody can tackle láyà, kò sọ́mọ náà.
Orí ni ẹ̀dẹ̀ ní dúró.
Àmín, àmín, àmín.
Sherry, èmi as the first son of this family.
Undisputable.
Mi ò rí pé ó yẹ kó máa bá mi drag gbogbo nǹkan tó ń bá mi ṣe yìí. Ṣé rí ọ̀rọ̀ factory yìí? Ó jẹ́ nǹkan kan tó ń bother mi gan. Èmi ti try gbogbo possible best mi and òun náà sì try. But ìgbà tí mo wá jókòó tí mo wá rò ó, mo feel pé tá bá wá bá yín, tẹ́ bá bá wa dá sí, tẹ́ bá fi ẹnu sí gẹ́gẹ́ bí olórí ẹbí, mo rò pé ìyàtọ̀ máa wà. Ìgbìyànjú tí yín ó tún máa fẹ́ ju tiwa lọ bákan, ó dẹ̀ máa help ni mo ṣe ní ìka ìwà bá yín kẹ́ bá wa fi ẹnu sí.
You are the right place. Èwo ni àwọn olówó lẹ́tà kílẹ̀ lẹ́yìn?
Daddy o.
Ó kàn ní.
Ṣé ẹ̀ yóò jọ lẹ́tà o? Bí ìgbà tó jọ document ni o.
Ọ̀nà document.
I'm coming, let me see.
Oúnjẹ ọmọ ni.
New note.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ iye ẹ̀mí tó bọ́ lórí owó ìtẹ́ bá mi get bundle packet kan báyìí? Ha! Má bínú jọ, because mi ò like máa jẹ̀gùn mọ́yán o. Owó tó fún mi yìí sìn, ṣé family ni àbá mélòó la ní owó yìí?
Ẹ̀yin nìkan ni ẹnu owó yìí. Ẹ̀yin ni owó ìtọ́sí. Nítorí ẹ̀ ní a ṣe ní ká wá fún yín. Ẹ ṣe bẹ̀rẹ̀ ní o. Ah, ẹ wò, tí owó mi bá tẹ nǹkan tí mò ń wá tán, tí owó mi tẹ factory yìí, ah, ẹ wò, máa fi owó tún yín ṣe. Máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìyàtọ̀ dáadáa ti wọnú ayé yín. Ẹ má ẹ wọ́n máa rí yín, wọ́n máa mọ̀ pé wọ́n rí nǹkan.
Mo fẹ́ confirm owó yìí ni o, because fẹ́ ṣe gbé bundle ẹ̀ lé mi lọ́yọ̀. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ní party, wọ́n fún yín lọ́dọ̀ ẹ̀, wọ́n á ti yọ márùn-ún bẹ́ẹ̀.
Ẹ mú irú ọmọ tẹ Ẹ mú irú ọmọ tẹ bí náà.
Mo fọ́ bẹ́ẹ̀.
Mo fẹ́ jẹ́ kí ẹ bá mi dá sí i. Tí kíni bá dẹ̀ bọ́ sí mi ní ọwọ́, tí ọwọ́ mi bá tẹ̀kọ̀ ìdá, ah, àṣà ẹ máa gbádùn mi o.
Kúrò bẹ́ẹ̀ náà, kí ni mo wí? Gbogbo ohun tó ń sọ yẹn, òun ṣe bí ọmọdé ni now. This is ẹ ó máa ṣe o. Oró òfófó ń ṣe, Ó ní kò jẹ́ dáadáa. Kì í tó wá ṣe pé mo jẹ́ òfófó tó wà bíi second or third command. I am just the only command in this family. O tún wá mú owó wá fún mi, o tún jẹ́ kó naked, o tún daṣọ bò, ó daṣọ yìí bo owó yìí. Ọlọ́run bá mi daṣọ yìí bò ẹ́. Torí gbogbo parable ẹ̀ kì í ṣe parable, very clear statement. Èmi tẹ̀ ń bá sọ ó yé mi. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, go and relax your mind. Mo ń sọ fún ẹ authoritatively pé dídùn lọ́sàn máa so. Àwọn tó máa ń ṣe òòṣà ni ẹni bá ní kẹbọ má dà abẹ́bọ lọ àjàǹjà àjàǹtẹ, gbogbo ẹni tó bá ní kí nǹkan tí tá à ń sọ yìí kó má tẹ̀ lọ. Afẹ́fẹ́ ayé gbé wọn lọ nìyẹn.
Ẹ ṣáàjọ, ẹ bá mi make sure pé factory yìí ó bọ́ sí.
A má padà sẹ́yìn dípò ò ní trust nínú mi ni. Ṣé ò ní trust? You relax yourself. Ṣé mo ìwà yìí? Màá support ẹ àyè ajá. Ọlọ́run. Ṣé ibùdó ẹ ṣe wà yìí náà? Àtìgbà tán ti bí ẹni mo ti mọ̀ pé ọmọ ológo ni ẹ. Ọlọ́run. Sista ẹ̀ ńgbà tá a bí sista ẹ̀, nǹkan dá. Tó bá sọ pé nǹkan dá páropáro, that is your sister. But kí ló bí ẹ fún báyìí? That hospital báyìí, ẹnìkan ló sanwó tí wọ́n fi kan fi discharge. Ó wà lẹ́ o, pẹ̀lú ẹni ní I pay, wọ́n sanwó tó fi discharge. Adélé, àwọn ètò bẹ̀rẹ̀ sí ìjọ party. Ha! Èrò èrò party ẹ̀ ni mo ti rí pé àwọn èèyàn ń dáná oúnjẹ wá láti ilé fúnra wọn, wọ́n ń gbé wá, wọ́n tún wá ń fún àwọn èrò, wọ́n ń fún wa ní gift níjọ party. Mo ní ah! Ọmọ ọkọ lọmọ yìí olóríire. Gbogbo èèyàn tó bá ń try láti block ẹ̀, ọ̀sán pọ́n gọrígọrí àwọlé alára, òrùn kàtàrí àwọdé ìjẹrò, adífá fún Ọ̀rúnmìlà níjọ́ táwọn kan jọ ń bá dra.
Ẹ ṣé gan, Daddy. Your support really help us a lot, sir.
He's just being funny, don't mind him.
Now, ṣé wàá ríbi tá a dé yìí? Yorùbá ní tí awo bá kì fún ni, à kì fáwọ padà.
Máa ń kí fáwọ̀ bẹ́ẹ̀ni.
Ẹ lè lọ láì jẹun. Dó madam yẹn, ìyá yín, wife mi kò sí lára, but tó ti fún mi lówó iṣẹ́ máa sọ pé mo tóbi jù nígbà tí mi ò tóbi jù owó. Ah, irọ́, má wọ, má wọ.
Ẹ má sọ pé mí ni o.
Tí mi ò bá ṣe oúnjẹ fún ẹ, tí mi ò bá fi lọ dáná fún ẹ ńbẹ̀ yẹn, tí mi ò bá fi ṣe oúnjẹ fún ẹ, kógun pa supervisor.
Ah, ah, Daddy, ogún mà gbọ́dọ̀ pa supervisor, iléeṣẹ́ àbàjẹ́. Ah, ogún gbọ́dọ̀ pa mí.
Get down. Get down. Èmi ni Fúnkẹ́.
Fúnkẹ́.
Ẹ̀hẹ́, Dípọ̀.
Ó ń ṣeré nàbọ̀ ń ṣí eré.
Mi ò ṣeré, mi ì dẹ̀ ṣeré.
Fúnkẹ́.
Ẹ̀hẹ́.
Èmi ni wọ́n yọ̀bọ sí.
So, kí ló fẹ́ ṣe?
Ah, ó gbọ́ kan tó sọ ni.
Kí náà sọ?
Ah, ọbẹ̀ kí ń gbénú àgbà mi ni. À ń pè ẹyẹ gbẹ́nàgbẹ́nà. Ẹyẹ àkókò ẹ ń yọjú. Forítì, forítì ló máa ń jẹ́ kí àgbà pa ní orí. Tó bá rán ni níṣẹ́ ẹrú, à ń fi tọmọ jẹ ni. Ẹni tí ò bá fi tọmọ jẹ, ó máa ń kú sójú ogun ni.
Ẹ ṣe bí wọ́n bá ẹ sọ ò fẹ́ gbọ́. Ẹ wá lọ gbọ́ lọ́rùn sí i.
Ẹ Fúnkẹ́ dẹ́kun, táyọ̀ gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro.
Èmi wá fẹ́ gúnyán fún ẹ sì kó lọ bá mi gbọbẹ̀ lọ́rùn.
Iye mi, ó kéré.
Ẹ.
No. No, Fúnkẹ́, no. No, no. Aláni, aláìbí ìran ibi Olúwa má jò ṣẹ. Aláìbí ìran ibi Olúwa má jò ṣẹ. Olúwa má jẹ́ fojú sunkún ọkọ. Olúwa má jẹ́ fojú sunkún ọkọ. Babe, stand up, we have to pray. Babe, babe, please stand up, we have to pray. Aláìbí ìran ibi Olúwa má jò ṣẹ. Olúwa má jẹ́ fojú sunkún ọkọ. Ọlọ́run Elédùmarè má jẹ́ mọ sáré ọkọ.
Fúnkẹ́ ò sùn.
Ọba ń dá má jẹ́ mi pé má mọ sáré ọkọ. Olúwa ṣàánú fún mi. Babe, stand up, we have to pray. Àlá tí mo lá ò dáa. Àlá tí mo lá ò dáa.
What's that?
Eh? Bí gbogbo irú àwọn wàhálà báyìí lèmi ò kì í fẹ́ o. Ah, àwọn ológun táwa ń léra wa káàkiri nísìnyìí. Eh? Kí nìkan tí wọ́n tàbúrò ẹjọ́ ń lé mú kiri? Ìwọ tí ẹ wọ́n sáré kiri báyìí, ó sọ, "I'm gonna shoot you, I'm gonna shoot you, I'm gonna shoot you." Nígbà tó máa padà hí ẹ mú, ó yín ẹ wọlé o. Babe, ó yín ẹ wọlé máa ń sọ fún wọn náà. Dira, ò dira lójú ayé, ò tún dira lójú àlá.
Àwa ń ṣọ̀tà bọ́ káàkiri báyìí.
Ronke, imagination ni gbogbo yẹn, nǹkan tó ń sùn nìyẹn.
Ha ha, ọkọ mi, imagination wá ń bí, wá ń bí. Èmi ò like stress. Mo pín nǹkan tó bá ti ju pé kí n pariwo lórí ọ̀rọ̀ owó lọ. Lẹ́yìn yẹn, mi ní nǹkan mi o, ẹnu mo ní o, mi ní strength o. Àdúrà mélòó mò ń gbà, àdúrà mélòó ló ń gbà? Láì dí àkó. Babe, babe, wá má ì sùn.
Ronke, sùn
O mọ nǹkan sórí kí ni bíórì yẹn, bóyá kò fi bíórì lẹ́nu ní sùúrù, má jẹ́ kó ka ẹ, má jẹ́ kó mú ẹ lójijì. Bóyá kò fi bíórì lẹ́nu, o lè mú company ilé tó ń ta slate àbí kó mélè tí wọ́n ń ta room ní wholesales. A lè ṣe yẹn náà. O mọ nǹkan, a change orúkọ ẹ̀ padà sí Adé Orí Ọ̀kìn. A bá ti change ẹ̀ nínú, má fi tẹ̀ kẹ́ ẹ kún Adé Orí Ọ̀kìn, á lè wà husband related, wọ́n á lè mọ̀ ẹ̀pọ̀ ọkọ mi lónìí. Ọ̀ká change ẹ̀ sí Olówó Orí Ìbírónkẹ́. Gbogbo àwọn yẹn náà tún ṣe máa lọ. Iyì ní o kò mi ṣe fi bí orí ilé aláti mo lá ò dáa, mo lè ṣàánú mi.
Ronke, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Nǹkan tó ń sọ ṣó dùn gbọ́? Kò dùn gbọ́. Kí n yọ̀ǹda bírè, kí n wá mú fọwọ́ mú àwọn pẹ́pẹ́pẹ́ bí tí mo ti máa máa ta wóróbo èmi. Ronke, why you doing this? Ronke, o ti gbàgbé ni. Ìwọ ni ó sọ fún mi pé mi ò gbọdọ̀ gbà, pé ẹ̀tọ́ mi ní bírè yẹn, pé gbogbo nǹkan tó bá gbà ní kí n fi gbà, kí n gba ẹ̀tọ́ mi. Ó ní kí n máa jó pé you are with me.
Ah, baby mi tí mo sọ pé kó máa jó ti wá padà báyìí. Mo ti change orin. Tí bá ti change orin, wà change orin tẹ̀lé mi ni. Tó bá jẹ́ pé èmi lò ẹṣin iwájú tèmi, orin tẹ̀yẹ́ ń wò sáré tí mo ní pé ó yá lọ gbá bíúrì. Èmi ẹṣin iwájú ti padà, ń ṣe kó ló yẹ kí wọ́n tẹ̀lé ẹṣin iwájú ni. Bí ìbá ní wàhálà kínní ti ń pọ̀ jù. I don't like this kind of dream. Mi ní strength o. Àdúrà mélòó ló ń gbà? Babe, má lọ máa rely lórí pé ìyàwó ilé kan lọ umbrella ilé kan. Babe, mi sí lára àwọn ìyàwó ilé ọlọ́mbrẹ́là yẹn o. Ariwo nìkan ni mo lè pa, tó bá dẹ̀ ti jẹ́ ariwo ló ti tán. Wọ́n ń fìbọn lé ẹ kiri lójú oorun, jọ́ fi bíúrì lẹ̀.
Ronke, bírè tá à ń sọ, mi ò ní gbà.
Babe, má ṣe
Nǹkan tó bá gbà ni a máa fún lájọ máa ta tán.
Ní sùúrù, má bá wọn tá tán, má bá wọn tá tán ẹ bet. Má bá wọn tá tán, àní o fi bíúrì lẹ̀. Àní o fi bíúrì lẹ̀, babe, please don't sleep. Ah, má sunkún pa ẹ́. Ó mọ̀ pé tí bá bẹ̀rẹ̀ wàhálà mi, agbára ò ní gbé o. Má sunkún pa ẹ́ o.
Ẹ̀rù ń bá right. Lọ gbàjẹ́. Lórí ọ̀rọ̀ tó wà yìí, gbàjẹ́ kó gbóṣó, kó gbẹyẹ mọ́.
Èmi?
Bíúrì yìí àfi kí n gbà.
Nítorí bíúrì kí n lọ gbàjẹ́. Nítorí bíúrì kí n lọ gbàjẹ́. Nǹkan tí wọ́n ní ìdí ẹ̀ fún nìyẹn. Àbí bẹ́ẹ̀ ó jẹ́ má ṣe sí ààrẹ mi mọ́ bí tí má ti rí gbà ó. Mi tiẹ̀ lè gba anything torí ọ̀rọ̀ bíúrì kó lè fi bíúrì lẹ́ni. Ẹ́ nígbà tí kì í ṣe pé o fẹ́ mọ tí parẹ́ ni.
Mo ti gbọ́ sí nǹkan tó fẹ́ nìyẹn.
Mo ti ń fẹ́ nìyẹn.
Pé kí n yọ̀ǹda bíúrì.
Ó dẹjọ́ torí Ọlọ́run.
You'll be happy with Ó ti yọ̀ǹda.
I'll be so very happy. Ó ṣe ọkọ mi. Ó yẹ ó yá mi. Ọlọ́run Elédùmarè, aláìbí ìwọ́jú má jẹ́ òṣè. Aláìbí ìwọ́jú Aláìbí ìwọ́jú Olúwa má ṣàmì, má ṣàmì.
Ebi bíúrì, right?
Aláìbí ìwọ́jú Kristi Jésù má jẹ́ òṣè. Má jẹ́ fojú sunkún ọkọ. Olúwa má jẹ́ ṣopó ọ̀sán gan.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. I was already on my trip when it happened.
Kò sí problem, barrister. But níbi tí a bá ọ̀rọ̀ dé, I will have to breach the will. Or else, òkú á sùn.
Ah, kí ló dé? I used to think they are gentle human.
Yeah, they were. Àfìgbà tí wọ́n sì mí kú, tí wọ́n di ogun mọ́ wa lọ́rùn, tí wọ́n sọra wọn di àǹjọ̀nú, tí wọ́n fẹ́ para wọn. Ẹ wo barrister, ibi tí a bá ọ̀rọ̀ dé báyìí báyìí, mo fẹ́ kẹ́ ka will yẹn ní next month, please.
Yeah.
Madam, according to the law, I'm not supposed to do that.
I know.
But kí nǹkan tẹ́ fẹ́ tún ṣe kó lè látúnṣe on time, I'm going to do that for you. Ṣùgbọ́n ẹ máa need láti sign another agreement pẹ̀lú mi.
That's fine, that's fine.
Okay, so I'll bring another agreement form so we can both fill and sign.
No problem. Yeah, no problem.
Ìṣẹ̀lẹ̀ olówó èèyàn lè débẹ̀ kí jollof rice má máa rùn. Every time lẹ máa ń dáná ni.
Uncle, ẹ má bínú, Sabana ló ń ṣe rice.
Ah ah, kì í tán mi, ọlá mi kì í tán, ọlá Olúwa kì í tán, Ọlọ́run bá mi kẹ́ ẹ, àdúrà àgbà, ojú òní tiẹ̀.
Yes, sir. Ẹ má bínú pé mo tún dá yín láàmú padà wá síbí.
Dàmí láàmú kẹ́?
Tí wọ́n bá fi complain pé ẹ̀ ń dá mi láàmú, mi ò mọ ohun tí mò ń ṣe nìyẹn náà. Gẹ́gẹ́ bí position mi nínú family, as the head of the family, ẹ pè mí anytime, màá dá yín lóhùn. Alex àìgbà pé mo ń represent ẹnìkan kan. Àwọn Yorùbá dẹ̀ tún wá sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ yìí iṣẹ́ ẹ̀ ni. Olóhùn lọ oko, òun lọ odò, tó bá padà dé ó sì máa wà ń bẹ̀, ìwọ náà ló máa wá ṣe náà. So làhàn mi.
Mo ní kí n sọ fún yín pé Ọládípò, kí ló dé tó gbẹ́sẹ̀ sórí table? Why? What's going on?
Ó kàn mí kí n gbé bàtà mi síbẹ̀.
Come on, gbẹ́sẹ̀ lé jọ.
Dípò Dípò ra máa jayé. Ah, no, kò yẹ kán ṣe máa correct ẹ fún ẹ náà. At least ká tẹ sọ pé o kàwé, o kọ́gbọ́n orí dẹ́n mí gbélé bọ́ mọ́ sí ẹ ló wà òun ṣó ọmọ mọ́mì, but this is right, it's very wrong, this is not right, it's wrong. Yeah.
Mo ní kí n sọ fún yín pé barrister wà síbi, so.
Lọ́ọ̀yà àǹtí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, so a ti wá jọ conclude, mo bá wọn sọ̀rọ̀ gan pé tí wọn bá tètè kàwé oyè, nǹkan lè dàrú.
Bẹ́ẹ̀ni.
So wọ́n ti wá agree láti tètè kà.
Olúwa ṣeun.
Wọ́n ní first week of next month.
Ah, Olúwa ṣeun, ah, ah, Olúwa, àǹtí mi finally tají lọ́rùn, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
So that gbogbo nǹkan tó ń rùn lẹ̀ á tiẹ̀ lè tán. Torí mo jẹ́ kó mọ̀ pé tí a bá tètè kà, nǹkan máa bàjẹ́.
Ah, á bàjẹ́, ó máa bàjẹ́ gidi gan ni.
Fúnkẹ́. Dúró ná, nǹkan á bàjẹ́.
Bẹ́ẹ̀ ni. Kí ló ń pa á kéńsìn? Kí ló ń pa á ké? Ẹ mọ̀ pé mi ò wá bá mi lọ bá o, kó ṣọ́ra ẹ̀ fún mi. Ẹ mọ̀ pé ó sunkún gidi ń sìn. Okay.
Ẹni bá bímọ kó tọ́.
Ìyá ẹ̀ náà ló ń bá wí, ìyá ẹ̀ ni ò tọ́ mi, ìyá ẹ̀ ló bí mi.
Tí wọ́n bá wá ka will mọ̀mísí, tí mọ̀mísí ò wá fún ẹ ní nǹkan ẹyọ kan, àbí kán tiẹ̀ fún gbogbo wa yìí ní nǹkan ẹyọ kan, kí ló máa ṣe?
Irú ọ̀rọ̀ burúkú wo tún rèé báyìí, sister mi? Ẹ ti gbàgbé pé mi ni favourite mummy ni. Ẹ wo, ẹ gbàgbé gbogbo yẹn, kò lè work.
Èmi ò sọ wípé ò kì í ṣe favourite mọ̀mísí. I am just preparing your mind for the worst. Tí wọ́n bá wá fún ẹ ní nǹkan kan, ṣó máa para ẹni?
There is no worst at anywhere, ma. Forget about that.
Ẹ wò, ṣe rí, ẹ má jà drag point. Ṣe rí issue tá à ń fà, Ọlọ́run ní kò sọ̀rọ̀ yẹn o. Wọ́n sọ pé ẹ kíní kan máa bàjẹ́, kíní kan máa bàjẹ́. Ẹni ọ̀dà tí ń lè bàjẹ́ kì í ṣe lọ́rọ̀ orí will sister mi. Gbogbo agbára tí n bá ní màá fi defend will yẹn, because àǹtí mi tá à ń sọ̀rọ̀ ń pa yìí, ah, ńgbà tá àǹtí mi wà láyé, ah, Àbẹ̀kẹ́ ọ̀kín, ah, ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀, no nonsense woman àǹtí mi.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọkùnrin kankan tó bá àǹtí mi try nonsense rẹ̀ láyé tó jẹ́ lọ. Tó bá ti fa anything báyìí, ọ̀nà kóòtù yá nìyẹn. Àǹtí mi, para pro para pro para pro, wọ́n ti dé court. Second home sister mi, kóòtù ni. Kò dẹ̀ sẹ́ni tó bá fa case láyé tí wọ́n wí. Nǹkan ẹ̀kan tó wá ṣe tó dùn mí, mo yẹ like wọn tó láyé, ah, bọ́n ṣe dá tó láyé, láì gẹ̀ẹ́sẹ̀ ti di wọn báyìí, kán tẹ̀ wá dúró sójú kan, kán tọ̀ sójú kan, kó họ́ ọṣẹ bẹ́ẹ̀ náà ń ṣèdè balabolo balabolo balabolo. Àbí ṣé èrò pé bàbá kan náà ló bí mi?
Uncle.
I'm coming.
Ilé bàbá tèmi ṣá lọ́gbẹ́ yìí.
Tí ọmọdé kan bá ṣu mí kí wọ́n á gbọ́ ìtàn kítàn. That is why you are bank gbogbo orúkọ tẹ̀ ń jẹ́.
Ẹ wo olóyè, máa wojú yín o.
Ṣé o fẹ́ nà wọ́n ni?
Ìwọ ti dé àbí?
Ṣé o fẹ́ nà wọ́n?
Torí pé mi ò tẹ̀ mọ̀ pé yóò jókòó síbẹ̀ yẹn rárá.
Ojú ń dùn ẹ́ ni.
Ṣọ́ra ẹ o, ṣọ́ ara ẹ o.
Nǹkan tí mo máa ń sọ rèé, tí èèyàn bá ń tọrọ ọmọ, kí èèyàn máa sọ fọlọ́run irú ọmọ tóun fẹ́, àkókò bí ó sọ ṣe yìí rádaràda.
Ẹ ìyá ẹ náà ló bí mi, ìyá ẹ ló bí mi.
It's okay. Uncle, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sá, ẹ má bínú.
Ìwọ jókòó tiẹ̀.
Mo ti fún wọn last one.
Jókòó tiẹ̀.
Ẹ má bínú sá.
Kò sí nǹkan kan tó lè ṣe tó lè dùn mí. Kò sí. Reason tá a ṣe jọ lórí ẹbí. Olórí ẹbí kì í ṣe èjì o. Ọpọlọ IQ àti dín pẹ̀lú àwọn ilé kò le.
Nǹkan tí mò ń try láti sọ látàárọ̀ yìí àti tí uncle sọ, èèyàn ṣáà lè blame ìyá tó bí lọ́mọ. Because ó wà nù Bible dẹ̀ wà nù Quran pé kéèyàn má gbèjà Ọlọ́run lára ìyá èèyàn. Màmí náà mọ nǹkan tí wọ́n rí tí wọ́n ṣe fẹ́ ọkọ ilé, tí wọ́n fẹ́ ọkọ ilé. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ṣebí kò ń ṣe bàbá kan náà ló bí wa? Kí ló tó lọ sílé bàbá ẹ̀ kó lọ máa jà fógún bẹ̀?
Àbí o.
Sister mi.
Àbí.
Àtiwọ́ náà.
Bàbá ò ní property.
Gbogbo wa tá à ń jẹ́ orúkọ arówóṣafẹ́ kò ń ṣe surname wa.
Borrowed names, borrowed ẹ̀yà ni.
So màmí tí wọ́n ṣiṣẹ́ owó wọn gan, wọn ò sí láyé mọ́.
Ẹ̀yin wá ń jà, ẹ fẹ́ para yín torí ogún màámi.
Oh, sister mi, it's fine.
Mi ti ń gùn.
It's fine.
Ah, èwo ni?
Ẹ wò, kò sí problem o. Tó bá ti di first week of next month, ẹ jẹ́ kí lọ́ọ̀yà wá, kí wọ́n wá ka will, kí everybody mọ fate ẹ̀.
That's very good. Tó bá ti di first week yẹn tí lọ́ọ̀yà fẹ́ wá kàwé, tó bá ti kú ọ̀la, make sure kó rán mi létí. Wọn ò bí ìyá èèyàn kankan dáa kó kàwé lẹ́yìn mi o.
No.
Ẹ má já envelope yẹn o. Tó bá ti wá dijọ́ yẹn, èmi á débí ní tó bá fẹ́ ṣẹlẹ̀ àjọ mi, because mi ò lè jókòó síbi iṣẹ́ kí ọmọ alágbàfọ̀ ẹ̀ẹ̀mẹ́ta ló jó aṣọ 60,000 tí wọ́n lọ aṣọ, tí wọ́n lọ, tí wọ́n fọ aṣọ, tí wọ́n lọ, tí ó ń jó. Ọmọ alágbàfọ̀, you cannot beat me níta bá jẹ friendly.
All right, sir.
Uncle Ṣafẹ́, ó á dá fún yín gan sir, ẹ mọ̀ tán. No, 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 no.
Ìjàpá ọlọ́gbọ́n
Ọmọ alágbàfọ̀ ó ti di, ó ti dọba, ọmọ òṣì ni.
Ẹ ṣàpàṣẹ fún jàre.
Fúnkẹ́, ọjọ́ wo ló wá di báyìí?
Ẹ wo sister mi, ẹ̀yin ti gentle jù, ìyá àjọ. If you don't get it, forget about it, abeg.
Uncle Ṣafẹ́.
Dípọ̀ dípọ̀.
Time tí mo need yín jù rẹ̀.
Èmi wà available, Davido ni ò wà available. Anytime you need me, I am available for you. Láhàn mi.
Mo ní nǹkan tó ń bọ́dà mi gan.
Okay.
Tó dẹ̀ ń dùn mí.
Ṣàlàyé kí n gbọ́.
Ọ̀rọ̀ Fúnkẹ́ náà ni. Mo ti try gbogbo possible best mi. Ṣé rí, mo ti pè sí kọ̀rọ̀, mo ti pè sí bàbá. Mo ti jẹ́ kó understand pé ọ̀tún rẹ̀ ò sì rí. Ṣùgbọ́n ṣe rí gbogbo ìgbìyànjú mi, pàbó ni ó ń já sí. To the extent that àǹtí mi náà ti pè é, tó jẹ́ sister mi, wọ́n ti bá sọ pé èmi ni ọkùnrin kó yọ̀ǹda gbogbo properties yìí fún mi. Bóyá ń ṣe rí pé rọ́ṣẹ́ òun máa bá mi tá tán ni. Mi ì mọ̀ bóyá èèyàn kan wà níbì kan tó ń sọ fún Fúnkẹ́ pé òun ní properties yìí tọ́ sí, tó fi ń insist pé àfi kó fún òun ní property yìí. I don't understand. Mo ti wá rí pé okay, nígbà tí gbogbo ẹ̀ ti rí báyìí, mo ti rán àwọn èèyàn sí kó bá sọ, kò gbọ́. Àǹtí mi ti bá sọ̀rọ̀ títí kò gbọ́. Ìyẹn sister mi. Mo ti wá decide inú ọkàn mi pé kí n wá bá yín pé time ti tó tẹ máa pa ní àṣẹ fún yín pé kó jáwọ́ ní ọ̀rọ̀ properties yìí, pé properties yóò tọ́ sí. Ẹ máa jẹ́ kó mọ̀, ẹ máa sọ fún ní pé àṣẹ ni ẹ fẹ́ pa ẹ dá ní àbá.
Dípọ̀ dípọ̀.
Uncle Ṣafẹ́, nǹkan tó ń dùn mí ni ẹ fi ń rẹ̀.
Lọ for go and sit down, go and relax yourself. Lọ fi ọkàn ẹ balẹ̀. Yorùbá sọ pé a kì í lẹ́ni nímọ̀ sàn ká mú kíkan. Now, several times ni wọ́n ti gbà mí nígbà òjò ìgbà ẹ̀rùn rẹ̀, I have to stand by you. Fúnkẹ́, orí ẹ̀ yìí ni.
Mo fẹ́ jọ bẹ́ẹ̀ sà.
Ah, ah, Fúnkẹ́ ń bá wọ̀, you see, gbogbo nǹkan ló fi lá advantage. You are the only son of your family tó jẹ́ ọmọ bàbá ẹ̀, ọmọ ìyá ẹ̀, you are the only son.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò dẹ̀ gbọ́ rí, kò ṣẹlẹ̀ kọ́ máa sọ pé ẹ obìnrin ń bá ọkùnrin du ogún náà, tó bá kó gbọ́ ẹ̀ fún, tó bá padà di ọ̀rọ̀ a kò lọ bá ọkọ ẹ̀.
Ok, tó kú, ó tó kú ẹ̀yìn.
A ṣe èyí gbogbo orúkọ fa àbórí ẹ̀. Listen, listen, let me tell you. Dípò.
Sir.
Dípò.
Sir.
I want you to look straight into my eyes. Mo jókòó síwájú ẹ̀, bàbá badman ni mí. I am the treasury of this family. Sórí tó bá ń sọ pé on plan cool, mi ò rí èyí tí mo plan rí láyé tí ò succeed. Ọlọ́run. Nínú family ẹ̀yìn, ipò olórí ẹbí tí mo jẹ́, it's not my right. Èèyàn méjì mo pa wájú. Kọ́mẹ̀ kọ́mẹ̀ náà méjì ni mo pa so that màá lè wà position tí mo wà yìí. Èèyàn ò bá mi dùn nǹkan rí kó jẹ. And now that I am your backbone, mo lè má jẹ lọ́ọ̀yà, but torí pé mo wà lẹ́yìn ẹ, wọn ò bí Fúnkẹ́ dáa. Tí báyìí pé mo ń ro alájọbí ni màá ní wọn ò bí àǹtí mi dáa lọ́nà ọ̀run. Àbórí wọn yí ń sáré báni ṣé báwọn ẹ máa bí irú Fúnkẹ́ tí wọn ò ní kan tó bá bá wọjà. You relax your mind. Tí wọ́n bá bí lọ́ọ̀yà kan dáa, tí wọ́n bá bí lọ́ọ̀yà dáa, jẹ́ kó dijọ́ tó bá fẹ́ káwé lójú mi báyìí, kó sọ pé Fúnkẹ́ ni wọ́n fẹ́ gbé property kan fún, màá gbá etí lọ́ọ̀yà, màá gbá etí Fúnkẹ́, á fẹ́ ti sísá mi nù sáré.
Ọbẹ̀ ta.
You relax your mind.
Uncle Ṣafẹ́, ẹ máa ń pààyàn.
Ah, I do that for pleasure. At my leisure time. Tó bá sọ pé nǹkan jẹ́ bí hobby èèyàn, bí èèyàn máa ń fi nǹkan ṣeré, that's what I do. Wọ́n mẹ́. Ọlọ́run.
Ẹ Ẹ má pa Fúnkẹ́ ṣá, kò sí tó bẹ́ẹ̀. Ẹ kò bá mi bá wí ni.
Kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Tó bá ti gbọ́ràn, tẹ́mi bá ti bá sọ̀rọ̀, tí ẹlẹ́dàá ò bá fẹ́ kó tètè tẹ̀lé sísá mi, àgbọ̀nà tí ò bá ti gbọ́.
Ẹ kò yẹ tó.
A ò fẹ́ kó o lọ. Tọ́gbẹ́ Àlàbí nìyẹn.
Òun ṣàfẹ́. Ẹ bá di tó yẹn.
Ah, Davido orúkọ mi ló ń jẹ́. I am the baddest of the world.
Baddest.
Ìrẹ́bẹ̀ fún lápáta ò wá dọ̀bẹ́dẹ́. Ó yọ ọbẹ̀ sí. Ìrẹ́bẹ̀ fún lápáta
Greetings to everybody once again. Ẹ ṣé, ẹ kú sùúrù tẹ́ni fún mi. Oh, sorry about that little delay. Ẹ mọ̀ pé ó wà sealed, so mo gbọ́dọ̀ já níṣojú gbogbo wa. Now I shall read the will accordingly. On the 16th of July 2019, late Mrs. Arowosafe wrote her will, and I read those.
Mọ̀dá kọ́ọ̀tì, ẹ kó jòkó sà.
Thank you.
Ṣé ní bá wọn ṣe?
It's okay, Mama.
Ẹ mọ́mí yín wá, ẹ lè pẹ̀ka wa bẹ́ẹ̀. Àkójọkó. Yes, sir.
Thank you.
Lílọ.
My mommy. Ẹ ra ma.
Ó jàre bàbá mi.
Ẹ ra ma. Ẹ ra ma.
Báwo ni màá jẹ?
Fine, thank you.
Ẹ kú iṣẹ́.
Yes, ma.
Àwọn ọmọ mi ń kọ́?
Àlàáfíà náà wà, ma.
Jókòó jókòó.
Yes, ma.
Tẹ́ ẹ̀ bínú pé mo dá yín láàmú pé mo ní kẹ́ wá yọjú sí mi?
Mọ́mì mi bínú, iṣẹ́ kí ni mo gbà?
Yorùbá bọ̀, wọ́n ní kí tòbíyà tó dégbò, onígànbí là ké sí. Lọ́ọ̀yà, ìrẹ́ lónígànbí mi. Ṣé ẹ mọ̀ pé ọmọ mẹ́ta ni mo bí?
Bẹ́ẹ̀ ni ma.
Àmọ́ èyí àtẹ̀lé àkọ́bí yẹn táwọn olóyìnbó ń pè ní second born.
Second born, ma.
Èyí àbígbẹ̀yìn mi táwọn olóyìnbó tún ń pè ní last born. Àwọn ọmọ náà, lọ́ọ̀yà, ọ̀rọ̀ wọn ò yé mi, ọ̀rọ̀ wọn sú mi. Bóyá àkọ́bí mi o, torí ìṣẹ́ ni mo fi bí, ìṣẹ́ ni mo fi tọ́, ó ti mọ iyì gbogbo nǹkan. Ṣé àwọn méjì tí mo bí nígbà tọ́lọ́run gbàdúrà mi tán yẹn, àwọn ọmọ náà kàn tẹ̀lé bájú bájú bájú. Ìṣọwọ́ tó fi ná owó mi ó kọjá bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé kọ́mpìnì mi pọ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Mo lè débí lénìí kí n ti bá gbèsè 20 million kan náà ti wá yá.
Oh.
Kí n débi lọ́la kan ní eléyìí tí wàá gba 25 million, wọ́n ti wá yá láyé asán. Ìyẹn ni mo wá rò títí pé bó bá ń bá báyìí lọ, àwọn eléyìí àrùn gbogbo ogun tán. Àti wípé nígbà tó ń ṣe báyìí lójú ayé mi, nígbà tí ń bá papòdà, ẹjọ́ kí náà ṣe fẹ́ ṣe? Wọ́n àrùn gbogbo ogun yẹn. Ṣé mọ̀ pé iléeṣẹ́ mi pọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀?
Mo mọ̀ ma.
Àmọ́ bíúrì yẹn ló jáwó jù, bíúrì yẹn lówó ti ń wọlé jù. Ṣé ẹrẹ́gbọ́n wọn tí ò ṣojú kòkòrò yẹn lákọ̀ọ́bí mi yẹn?
Yes, ma.
Òun ni mo fẹ́.
Okay.
Kẹ fún bíúrì yẹn.
Okay, ma.
Ẹ mọ̀ pé ilé mẹ́fà ni mo kọ́.
Mo mọ̀ ma.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi ta mẹ́rin.
Kàtà mẹ́rẹ̀ẹ̀rin.
Ṣé rí ilé mẹ́rin tẹ̀ta yẹn? Ẹ bá mi kó dàjì fáwọn ẹbí mi, kẹ́ ẹ kó dàjì fáwọn aláìní.
Okay, ma.
Nígbà tí mo bá rí ibi àgbà rè, wọn aláìní wọn á máa ṣàdúrà fún mi. Àwọn ẹbí mi pàápàá wọn á ṣàdúrà fún mi. Ṣé rí ilé méjì tó kù yẹn?
Ẹ bá mi fún second born mi tó jẹ́ àbítẹ̀lé àkọ́bí mi yẹn.
Okay, ma.
Ẹ fún nìkan.
Okay, ma.
Ẹ fún àbígbẹ̀yìn mi tó jẹ́ last born, ẹ fún nìkan.
Okay, ma.
Ṣé wá rí bíúrì yẹn, àkọ́bí mi ni mo fẹ́ kẹ́ fún. Ṣé wá rí àwọn ilé iṣẹ́ tó kù tó bá ń jáde láti bẹ̀, ẹ máa pín fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Iléeṣẹ́ yín tó kù, gbogbo profit tó bá ń wọlé láti ibẹ̀, ká split ẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ká pín dọ́gbadọ́gba fún wọn.
Ó ní rí sọnù bí ó ṣe bí ọmọ.
Àmín mà.
Ṣé ẹ wá rí ọmọkọ́mọ tó bá nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bá ní ohun tí mo sọ sílẹ̀ yìí kò lè jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó ní tọ̀hún sáré tètè kó bá mi ní kíá.
Yes, ma. Okay, ma.
That's an expensive joke.
Bẹ́ẹ̀ni.
No, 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 ẹ má fi nù mí mọ́mọ́ jẹ́ o. Ẹ má fi nù mí mọ́mọ́ jẹ́. Mọ̀mísí mi ò ní kọ̀ọ̀kọ̀ tẹ̀ka yẹn.
Òótọ́ ni bọ̀dá mi dípọ̀ sọ yẹn. Òótọ́ ni, kò ṣe màmí ló kọ wí yẹn.
It is not possible. I have the right to all most of the properties. Àtọ́bá ṣe ní ẹ̀dẹ̀ stop it. Are you joking or something? Ẹ ṣe máa ní mọ̀mísí mi kọ̀ ọ̀kọ̀ tẹ̀ kọ́ yẹn. Ẹ ṣe máa ní mọ̀mísí mi. Sister mi ẹ̀dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ sàn kọ́kọ́ ẹ̀ sàn kọ́ ẹgbẹ́ ọkọ̀ tó ń sọ náà. Ẹ tún kìíní yẹn kà.
Mr. Dipo.
I'm with you.
Ẹ calm down.
I'm trying. It's not easy.
I knew this would happen. Even your mom knew this would happen.
Bí kíni?
And she gave me some instances. Nígbà tẹ́ parí wedding yín, tẹ̀yin àtìyàwó yín fẹ́ lọ ṣe honeymoon. Ẹ collide pẹ̀lú ex-manager Beauty Mama. Ẹ gba ₦10 million. Ẹ dá padà dé ní. Then you, Mrs. Funke, nígbà tẹ́ sọ fún màmá pé business yín ò go well mọ́, ẹ lẹ́ need loan. Màmá fúnra wọn wá mú yín lọ sọ́dọ̀ account officer wọn. Ẹ dẹ̀ jọ dọ́dọ̀ mi. Ẹ dẹ̀ sign gbogbo document, ẹ gba ₦20 million. Ẹ ò dá padà di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. And many times náà lẹ ti gbowó lọ́wọ́ màmá pé fẹ́ fi ṣe business, kò sí èyí tẹ́ dá padà di moment yìí.
Bọ̀ ẹ dúró náà o, ṣé màmí expect ká dáwó padà ni? Ibo lẹ ti gbọ́ tí ìyá ń yá ọmọ ẹ̀ lówó? Ah, she's only doing her right. Bọ̀dá mi, ẹ sọ̀rọ̀.
Ẹ mọ̀ kókó possible.
Bọ̀dá mi dípọ̀. Bọ̀dá mi, bọ̀dá mi.
Madam Funke, an agreement is an agreement.
Excuse me, how does that affect you? Ṣé owó ìyá yín ni?
Hey, please, please, please. The law.
Sir.
Ẹ ní lálàrí wèrè.
Àmín.
Ní agbára, please, please, please. But at this junction, mo tó ń ṣe lórúkọ Jésù ò ní connect mọ́ hotspot wèrè máa ń daṣẹ́ rú ni o. Mo tó ń ṣe o. Ẹ ṣe the law. Ṣé ẹ jẹ́ kẹ́dà máa ṣe dáadáa? Ká máa rántí ọjọ́ àti sùn. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ìhùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ṣóun ló dájú. Ibẹ̀ rí ibi tẹ́ já sí. Ibẹ̀ rí. Everybody tó bá ti jí tí ò ti ronú pé ibì kan wà tí wọ́n ń pè lájò téèyàn ń lọ tí ò kì í dé ló máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Àtẹ́lẹwọ́ ẹni ò kì í tan ni jẹ. Ẹbí mi àti sister mi, wọ́n bí wa sílé olówó. Olówó kọ́ ló bí wa. Àǹtí mi láti bẹ̀rẹ̀ ayé wọn mi ò rí tí wọ́n forí là káwọn náà lè jẹ́ èèyàn. Wọ́n wá bí ẹ̀yin ẹ̀dẹ̀bìtì àyà, òrógùn ológun dẹ̀bìtì àyà. Mr. Ike, ẹ kúrin àjò. Iṣẹ́ tó rán mi náà mo fẹ́ jẹ́ àwọn ọjọ́ 100, 150, 200. Mú supervisor wá. Supervisor ayé ẹ̀ ti ta. Tábà ti lè parí, máa fún ẹ ní upper kọ̀dọ̀. Máa ń wá bá mi lé. Ó ń fún mi lówó tó ń bribe mi pé lórí ọ̀rọ̀ will yìí o, kì í ṣáà make sure pé òun ló favour. Gbogbo bó dẹ̀ ṣe ń sọ fún mi ni mò ń sọ fún Ọlákìtàn mi. Ṣé ẹ wá rí ibi tá a bá ọ̀rọ̀ ìdè yìí? Ọ̀tá àtàǹkì ẹnu ẹ̀ ń ṣẹ̀jẹ̀, ó léyìí tóun wí, òun ò ní yé wí o. Èyí tá a gbọ́ yìí, Ìyá yín ló kọ́, which is my sister. Ẹni tí wọ́n bá bí bàbá ẹ̀ dá, tí wọ́n bá bí bàbá ẹ̀ dánú yín, kó tamper pẹ̀lú ẹ̀, the law. Mo máa need help yín. Ṣé ẹ rí èpè táǹtí mi tán ṣẹ́ sínú will? Àwọn ọmọ eléyìí ò bẹ̀rù èpè, ò bẹ̀rù èpè kankan. Níta máa tí mo fẹ́ nídìí fún is the side of the law. Ẹnikẹ́ni tó bá tamper pẹ̀lú will, ẹ̀yà pawọ́pọ̀ ká rán wọn lẹ́wọ̀n.
Sister mi, sister mi, ẹ bá wọn sọ, wọn kó tún nǹkan ṣe mí sí. Mo ti jẹ gbèsè nǹkan tí màá ti sanwó, mo máa ṣẹ̀wọ̀n ẹ̀wọ̀n orí mi ṣàánú. Ẹ bá mi sọ kó tún kọ́ kó fún mi ní kankan.
Sister mi kì í tán, ẹ ṣàánú wa. Daddy, ẹ bá wa bẹ̀ wọ́n.
Ah, stop. Ọládípọ̀, èmi náà understand ẹ. O ti lọ gba loan, àbí? And I am very very sure pé ìyàwó ẹ̀ yẹn, gbogbo bó ṣe máa ń ra wig 1 million, wig 1.2, máa ra handbag ní 3 million, gbogbo àwọn yẹn náà ó máa wà ní àwọn nǹkan tó sọ ẹ́ sí gbèsè.
Sister mi, mi tẹ̀ jẹ́ ń tú, èmi ò ra gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ilé tó wà lórí ẹ̀ ńkọ́? Anyways, ṣorí bírò yẹn, o ò lè débẹ̀ mọ́.
Sister mi kì í tán, èmi kọ́.
Àti wọ́n náà, ẹ̀yin méjèèjì, ẹ lè débẹ̀ mọ́. Ṣe rí ìwọ̀nba tí wọ́n fún yín yẹn, ẹ lọ ní ìtẹ́lọ́rùn, ìyẹn náà ní tiyín.
Ó dìgbà.